Ariwo la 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 la, bíná bá jólókò, mọ̀jálẹ̀ adélé mi adélé sọ o. Ilé aláyọ̀ kì í rogun, ibi ìtura bá wà láyọ̀ ń gbé, láyọ̀ ń gbé, láyọ̀ ń gbé. Ẹ̀rí ẹ̀rí bódògùn, ẹ ò rí, ẹ ò rí bọ́dọ̀gùn ẹ̀. Bọ́mọdé ń gẹ́gẹ́ ní gbọ́, àwọn àgbà ló mọ bẹ́ẹ̀ ń wọ́n sẹ́. Bọ́mọdé ń gẹ́gẹ́ ní gbọ́, àwọn àgbà ló mọ bẹ́ẹ̀ wọ́n sí. Ọ̀rọ̀ yìí lẹ̀ o, ọ̀rọ̀ yìí lẹ̀ o, ọba rárá rárá rárá. Wọ́n ń bára, wọ́n ń bára, wọ́n ń bára, wọ́n ń bára, wọ́n ń dọ̀dára wọn, ẹ̀mí gbọ́dọ̀gùn kò yẹ kó wá dógún. Àjànàkú kọjá mo rí nǹkan fìrẹ́. Sábàárẹ̀ rí ká sọ́pọ̀ rẹ̀ lọ. Ìtàkùn tó la mọ́bì ọ̀fẹ́ bá tọ́bi jẹ́.
Excuse me, sir, you asked to see me.
Oh, Rẹ̀mílẹ́kún, ṣé o fi pẹ̀ time ti lọ àbí o fẹ́ lọ lé ni?
Oh, ẹ má bínú. Mo rò pé ẹ ṣì wà busy ni. But now that I know you're done, ẹ jẹ́ kí n get àwọn nǹkan mi ká jọ máa lọ.
Èmi náà ti round up already.
Oh.
Ó ní láti send me ọkàn sí yàn ti round up already.
Okay, sir.
Yeah, ọ̀gá.
Ah, Dúpẹ́, báwo ni?
Fáìlì yìí ni mo gbé wá fún yín.
Ah, that will not be today again. Mo ti pẹ́ gbà.
But sir, wọ́n ní kí n edit ẹ̀ kí n gbé wá fún yín.
Pẹ́ ilé ò lè jẹ́ ni mọ́, my dear, ò lè jẹ́ ni mọ́. Tomorrow maybe. Ah, kí ló ń pẹ́ lẹ́nu?
Nothing, sir.
Bóyá win lottery ló ṣe ń sìn.
Anyway, I'll see you tomorrow. Let's go. Dúpẹ́.
Bọ́mọdé ń gẹ́gẹ́ ní gbọ́, àwọn àgbà ló mọ bẹ́ẹ̀ ń wọ́n sẹ́. Bọ́mọdé ń gẹ́gẹ́ ní gbọ́, àwọn àgbà ló mọ bẹ́ẹ̀ wọ́n sí. Ọ̀rọ̀ yìí lẹ̀ o, ọ̀rọ̀ yìí lẹ̀ o, ọba rárá rárá rárá.
Ẹ káàbọ̀ sà. Ọjà máa wọlé pẹ̀lú garara. Ọ̀gá sà. Ọ̀gá sà. Ọ̀gá sà. You are welcome, sir. Machala Asanka.
Ah, ó fojú jọ Wizzy.
Ó fojú jọ Wizzy. Òun gọ́gọ́ lè yẹ. Iye fojú jọ Demola. Demola 100 ra. Ọ̀gá gbé yẹn, ẹ káàbọ̀ sà.
Ṣé wàá okay?
Ah, 100 sà.
Kí ló ń rùn ládùúgbò yín báyìí?
Ẹ òun náà ni mò ń sọ fún òun kó tó di pé wọlé pé there is something smelling.
Bẹ́ẹ̀ni, ó wá smelling.
Ó jọ bí gbàgbọ́ ń sun pápá.
Wọ́n sún pápá ẹgbẹ́ tirẹ̀. Àwọn olè ṣẹ̀ṣẹ̀ ra new site ńlá. Àwọn Mr and Mrs Ogunusi, Mọ̀mí Jíò. Àwọn lè ra ilẹ̀ káwọn abùkí yẹn kọ́m ṣe kiri kọ́m súnlẹ̀. Ẹ̀ ọ̀dọ̀ ẹni rà. Ah, ajé mi ọ̀gá.
Ajá o!
Bẹ́ẹ̀ni sà.
Ajá o! Ẹ káàbọ̀ sà.
Kí ló tó ṣẹlẹ̀? Kí ló ṣe?
Kò sí.
Kí ló wá ṣe tó ń gbọ́n báyìí? Kí ló ṣẹlẹ̀?
Ń lọ sọ fẹ́ ẹ náà rí à. Òun gbọ̀n náà, kí ṣẹlẹ̀ òun gbọ̀n, kí ṣẹlẹ̀ sí ẹ?
Òun gbọ̀n ó dẹ̀ sọ nǹkan aṣọ náà.
Ṣé kí wọ́n rẹ̀ nàbí wọ́n?
No, no, no,
Bẹ́ẹ̀.
Ah. Kí máa lọ.
Rómẹ̀, Rómẹ̀, má lọ.
Ẹ́ Má lọ.
Má lọ, má lọ.
Wà Gaji, ọmọ kan wà lẹ́yìn tí ń gbómi nínú láti bí 3 days má sọ rẹ. Ṣé o mọ̀ sọ fọmọ tó yìí bó ṣe wà yìí mo tó àwọn hallelujah àlétà.
No, má lo collective now. Sọ pé o lè ta so that wàá lè dá lọ sẹ́wọ̀n.
Kíde kó ń gbọ́ ẹ̀rọ wọ̀.
Èmi ò lè ṣe jọba láyé ẹ báyìí.
Lọ́nà ìsì.
Kí ló dé tó yẹ pé gbogbo òrònú ẹ̀ bí kò jalè bí kò jalè? Why?
Wọ́n fi bí mi wá. Wọ́n fi ṣẹ̀dá mi wá.
Kó abiyamọ.
Ẹ ogun dàbí dè ń olórí olórí ẹ̀wọ̀n ìfà.
Olè. Kó ló ń fọrùn fún bí o.
Bọ̀ kí n bá ta Àṣẹ kí n bá ta.
Àti bá fún bí.
Àṣẹ kí n bá ta mo lè fún ẹ dẹ.
No, dáná.
Kíde. Owó ẹ̀ sọ fún ọ má tún yàrá ṣe.
Ẹ̀wọ̀n ló máa kú sí i. Ẹ̀wọ̀n ní Àṣàǹgà.
Ó fojú jọ wí sí.
So, Sarah, ṣé wọ́n lọ sí nǹkan ní kitchen tí wọ́n fẹ́ jẹ́ gbogbo ilé gbaná mọ́ mi lọ́wọ́?
Èmi kọ́ sà Ah, ọ̀gá, èmi kọ́.
Kí ló ṣe é ẹrù báyìí?
Èmi kọ́, madam ló ń dáná.
Bí mi náà dẹ̀ ṣe ń wọlé ǹsìn ni mò ń gbọ́ òórùn. Mo dẹ̀ ti lọ kanlẹ̀kùn mọ́ wọn lórí. Ṣùgbọ́n ṣe ló ń gbé mi ṣépè, wọ́n làwọn ń ṣe live video lọ́wọ́.
Blessing wà lórí fóònù.
Bọ́mọdé ń gẹ́gẹ́ ní gbọ́, àwọn àgbà ló mọ bẹ́ẹ̀ ń wọ́sẹ̀.
Òun rẹ̀ dáná ní kitchen yẹn. Blessing!
Bọ́mọdé ní gbọ́, àwọn àgbà ló mọ bẹ́ẹ̀ ń wọ́sẹ̀.
Blessing!
Ọ̀rọ̀ yìí lẹ̀ o, ọ̀rọ̀ yìí lẹ̀ o.
Welcome, baby.
Ọba rárá rárá rárá.
What is the meaning of this? Kí ni reason tó wá fi nǹkan lẹ́sìn orí nọ́mbẹ̀ yẹn tó wá wọnú ilé lọ tó lọ tẹ fóònù, ó fẹ́ sún níbọn mi lórí ni? Kí ni ìtumọ̀ ilé?
Oh, ọkọ mi, má bínú, kó dẹ̀ máa wò ó. Tí ẹ náà ni mò ń ṣe o. Mo ní kí n lọ impress ẹ pẹ̀lú oúnjẹ. Mi mọ bí mo ṣe lọ get carried away pẹ̀lú Instagram live tí mò ń ṣe yìí. But no be big deal now. I don tell Sarah say make she wash another rice for fire. No vex, abeg.
Are you serious at all? Oh, because oh, kì í ṣe tálíkà, oúnjẹ wà lé, o feel pé o lè waste oúnjẹ anyhow.
Babe, kò ń ṣe big deal.
Come to think of it, látìgbà tí doctor ti sọ pé kó máa jókòó sílé, kó ní rest, kó máa ṣiṣẹ́ torí nǹkan tá à ń wá, mi ò dẹ̀ fi concern nípa nǹkan tó ní kó torí ẹ̀ máa ní rest tó fi ṣiṣẹ́. The only thing you do from morning to night is to be on this stupid phone, social media, kó máa from one app to another app. O ò tiẹ̀ kí ẹ̀ nípa nǹkan tó ní kó torí ẹ̀ wà lé gan mọ́, and you are fine like that, àbí? Ó wà okay bẹ́ẹ̀.
I'm sorry.
See, I am very stressed today, and if I lay my anger on you, you won't like it. Just be caution.
Babe. Babe. Eh, wetin come be the big deal now? Ah, ẹ gbà mí o. Láì ṣe pé kò sówó tá a máa fi róúnjẹ yìí mi. Sarah! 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 Ma! Ìwọ náà jẹ tó jẹ ìmí náà. Ah, àbẹ̀wò wèrè gan.
Yes, ma. Máa já sílé, má já sóde. Ibì kan ni ó padà wá já sí. Ọ̀rọ̀ tó bá jù làákàyè ẹni lọ o. Ẹ̀gbọ́n, kí la máa ṣe sí náà o? Ìlẹ̀kẹ̀ máa já sílé, má já sóde. Ibì kan ni ó padà já sí. Ọ̀rọ̀ tó bá lè jù ní lọ, sójú làákàyè lọ o.
Babe,
Ẹ̀gbọ́n náà, kí la máa ṣe sí òhe?
Blessing. Ó ṣe ń bínú ni. Ọ̀dà, má bínú. Ìwọ náà ló fa nǹkan tó ṣẹlẹ̀. Èmi àti ẹ ti sọ̀rọ̀ social media lifestyle láìmọye ìgbà. Kò yẹ kí wọ́n náà máa ṣe gbòòyàn mọ́ náà.
Ẹ ṣé torí ẹ̀ ló ṣe wá ń bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Ó tiẹ̀ wá fi bá mi sọ̀rọ̀, ó bá mi sọ̀rọ̀ privately, ó wá ń bá mi sọ̀rọ̀ níwájú Sarah. Ah ah, ó mọ̀ pé ọ̀wọ̀ díẹ̀ lára fẹ́ ni.
Well, I was wrong. Ó yẹ kí bẹ́ẹ̀ sọ̀rọ̀ báyẹn lóòótọ́. Má bínú ṣùgbọ́n.
Mo bínú. Ah ah, ọ̀làǹtì tọ́mọ yẹn bá ń bá mi sọ̀rọ̀ ẹni à, ó mọ̀ pé nǹkan tó sọ ló fà á.
Kò sí kankan nu wọn tó torí ẹ fín. Wọn ò bí wọn dá wọn. Àwọn kò ní fẹ́ try irú ẹ̀. Ẹ má bínú ṣùgbọ́n.
Ó fi mí lẹ̀. Ọ̀làǹtì ọmọ yẹn náà máa sọ pé kó ṣe lè kó ṣe yẹn, kò ní dáhùn. Àwítán tún sọ fún mi pé torí gbogbo nǹkan tí mò ń ṣe ni ò jẹ́ kọ́mọ wa jọ ṣé mi lọ lọ́hùn ni. Àbí o mọ̀ pé social media gan ló ń rẹ̀ mí lẹ́kùn? If not for that, I would have fallen into depression. Máa ń sọ̀rọ̀ sí yàn anyhow.
I'm sorry. Lovely. Come, come, come. Sorry now. Come. I love you. Hmm?
I love you too.
Ìlẹ̀kẹ̀ máa já sílé, má já sóde. Ibì kan ni ó padà wá já sí.
Ó dàbí pé wọ́n ní fabric cord yẹn làwọn fẹ́ mọ̀.
Nínú gbogbo ilé ìtura fún wọn, ṣé wọn rí ìtọ́lá jù?
Ẹ ó dàbí pé owó tó wà lọ́wọ́ wọn kò jẹ́ kó mọ èyí tí wọ́n fẹ́ ṣe nínú ẹ̀.
Kó decide kíákíá nínú ilé ìtọ́ fẹ́ ṣe so that wọ́n má fàkókò wa ṣòfò, wọ́n waste time wa.
Ok ma.
Mo ṣàlàyé fún wọn bẹ́ẹ̀.
All right ma, kò sí problem ma.
Àbójú mi ń tàn mí jẹ ni. Àbúrò dáradára wo ni ìyàwó ló ń ṣe lórí social media yìí? Ẹ gbà mí. Ọkọ wọn gbúdọ̀ lélẹ̀. Mọ́mí, abẹ́ẹ̀rí ni wà tí Blessing.
Blessing wo?
Ẹ wò kó tó ń ṣe lórí social media, ó ní di ìyàwó ilé.
Kí ni gbogbo rádaràda báyìí torí Ọlọ́run? Ó dàbí ẹni pé ọ̀rọ̀ ẹ̀ fẹ́ gba ojú ọ̀rọ̀.
Àtọ́ọ̀lù mọ́mí, àtọ́ọ̀lù. Ẹ wo rádaràda, ẹ wo rubbish. Ah, ooo, ah, ẹ̀gbọ́n mi, mo kàn ń pìtì. Ah, lọ́wọ́ fòṣìṣẹ́ ayọ̀yọ̀ yìí.
Ah, hey, ga o.
Can you imagine? Oṣì.
Gbọ́dọ̀ wálé kí yẹn máa ṣe rádaràda tó ń ṣe.
Okay, so as you all can see from the data, our target audience is actually shifting to the younger demographic, unlike the previous years.
Yeah.
So, mo lérò pé pẹ̀lú gbogbo eléyìí, the best thing would be for us to actually channel our energy to this demographic. Because I believe that would be the best for us. And as a matter of fact, it will be the best for the company and also for every one of us here.
Wow. That's a very good one. But if you're going to take that step, I believe our decision should not only reflect on the paper. Our social media should also reflect that. Or what do you think? Yeah.
I think I agree with him. We need to revamp our online audience. By doing that, we can appeal to the new audience we get.
Brilliant idea. That's a very good one.
Yeah.
Wow. Good one. Good one.
That's good. That's a very good one.
So online social media campaign, how do we go about that?
Concerning èyí tẹ̀ ń sọ yẹn, èmi rò bóyá ká partner pẹ̀lú àwọn influencer yẹn, so wọ́n lè bá wa influence àwọn product wa. And again, ó máa ń da kéèyàn máa ní ìbáṣepọ̀ torí ilé ayé ìkànṣe dágbé.
Àwọn kan máa kàn pàṣẹ sọ wọn máa sọ̀rọ̀ ìbáṣepọ̀ ìbáṣepọ̀. Pull down your legs.
Kí ló wá ṣe tí ò gbé kọ́ báyìí? Kó tiẹ̀ kó bá tiẹ̀ tètè rí ríṣì kó stop ìyàwó ẹ̀. Kó stop gbogbo rádaràda ẹ̀ náà, gbogbo àwọn ìwà ìdójútì báyìí mi ṣáà láì ọmọ iṣẹ́ wáyé.
Please, proceed.
Sorry sir, like ó máa ń da kéèyàn ní ìbálòpọ̀. Ká máa wọnú ara wa ká máa jẹ́.
Oh, please. À ń sọ̀rọ̀ influencing of brand. You're talking about ìbálòpọ̀. What's that?
The same thing náà la jọ ń sọ. Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín.
Please do.
Ṣé mo pé tá a bá pe àwọn influencer yẹn kó bá wa influence àwọn product wa, kó ṣe advert through that one, àti ń wọnú ara wa, àti ń jáde, àtijọ́ ní ìbáṣepọ̀.
Oh.
Nǹkan tí mo.
Yorùbá ẹ̀ ló lágbára jù.
Okay, thank you everyone.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n explain fún yín.
Thank you everyone. Hello, can you drop your leg?
Sorry sir. Ẹsẹ̀ ń dùn mí.
Hello, what's all this?
Ẹsẹ̀ ń dùn mí.
Ṣé àìpé meeting go on?
Anyways, mo appreciate nǹkan tí every one of you have been saying since morning. The same way ta fi rán company yìí tó fi lọ síwájú. Ẹ jẹ́ ká jọ pawọ́pọ̀ bẹ́ẹ̀ lórí other business wa, which is the oil company.
Okay.
Because I need all of you here to support me on that. So that project yẹn náà á lè move forward ju bó ṣe wà lọ. I hope you understand me. Then lórí ilé ìtàn sọ yìí, mo fi pé àti reach agreement.
Sure.
Kakọ́ make move local. So, Aisha, wàá get me láwọn files tó wà lọ́dọ̀ ẹ̀. So èmi náà lè ṣiṣẹ́ lórí ẹ̀.
But sir, ẹni wọ́n tún sọ fún Aisha pé kó má gbàgbé àwọn ìbáṣepọ̀, ìbálòpọ̀.
What is all this?
Bọ̀dé filẹ̀ Filẹ̀ Bọ̀dé.
Are you alright?
Ọ̀gá, excuse me sir. Mo sáré excuse ara mi lẹ́ẹ̀kan tẹ́ ń ṣe meeting cause àwọn calls yẹn ti ń pọ̀ jù, mi ò dẹ̀ fẹ́ disturb mi. Lára wọn ni àǹtí yín tó ń pè látara. I think it's very urgent. Maybe you should attend to her yourself.
Kò sí nǹkan tó wà important ọ̀rẹ́ sọ náà. I will call her later.
No, I think àtàrà lọ fi ń pé o mo mọ̀ máa gbé tiwọn.
It's nothing serious. I will call her later. Let's go.
Oh, okay, sir.
Ah, ó tiẹ̀ dá bí mo ṣe báyìí. Ẹ kú ojú ẹlẹ́lẹ́yẹ, ẹ kú ojú ẹ̀sìn.
Ẹ káàbọ̀ ìyá ọkọ mi, gbá ọlẹ́dẹ́.
Ìgbà tó gbéwò sórí ni. Báwo ló ṣe fẹ́ mọ̀ ìgbà tí mo dé? Ìgbà tó ti jójó fò lọ, tó ti jójó ẹlẹ́yà lọ. Wá, ṣé o ò ní rò rí? Ṣé o ní nǹkan tó máa ń rò ni? O ò lọ́jọ́ rò ni? O ò lápò rò ni? Ṣé o ní àwọn tó máa ń bá ẹ sọ̀rọ̀ ni, àwọn tó máa ń advice ẹ, tó máa jẹ́ kó ronú, kó ṣíra ẹ lọ́pọlọ? Ẹ́?
Ìyá ọkọ mi, ẹ̀yin náà mọ̀ pé gbogbo kinní mo fi ń pàrònú rẹ̀. Ẹ mọ̀, ọkọ mi kẹ̀dẹ̀rẹ̀, òun náà mọ̀ kó dẹ̀ bínú sí i.
Ọkọ ẹ ò bínú sí i. Ọ̀rọ̀ òṣì tó ń jáde lẹ́nu ẹ̀, ó fi ń pàrònú rẹ̀. Ó lóun sì ẹ̀ ṣe tí mo bá ń di ẹlẹ́yà ilé ni.
Torí gbogbo òṣìranù tó máa ń ṣe lórí social media yẹn, gbogbo ojú ẹlẹ́yà, gbogbo ojú ẹ̀sìn, ijó òfò tó máa ń jó kiri, mo rò pé ó máa deny ẹ̀. Sórí gbogbo ohun tó ṣe kò bá má rà mí o, tí ò bá ṣe ipá àbúrò mi ló fẹ́. Bẹ́ẹ̀ ni, tí ò bá ṣàbúrò mi ló fẹ́, o free láti máa ṣẹlẹ́yà ẹ lọ. Àmọ́ kò sí bó ṣe máa perí ajá tí wọn ò ní perí ìkòkò tó fi sè. Mi ò lè jẹ́ kó máa wá fi ẹ́ bú àbúrò mi. Ṣó ti gbọ́? So gbogbo òṣìranù yìí, o gbọ́dọ̀ rí wẹ̀ bọ̀lẹ̀. O gbọ́dọ̀ rí wẹ̀ tó bá mọ̀ yìí pé o fẹ́ remain sínú ilé yìí àsìyàwó àbúrò mi, gbogbo orí burúkú yìí o gbọ́dọ̀ fòpin sí.
Tí mo bá stop, kí lẹ fẹ́ ṣe? No now, kí lẹ fẹ́ ṣe? Kí ni Dáúdà yín fẹ́ dà? Ẹ wo, ṣé torí pé mo ti ń pọ́n yín lórí lẹ́yìn àpọ́nlé, àbùkù ló máa kàn wọ́n.
Ṣé o wá fẹ́ nà mí ní báyìí torí Ọlọ́run? Ẹ mọ̀ gbà mí. Hey, mo ti digbá àkọlá ìwádìí àbí? Mo ti dára rí fẹ́ tó lè má sọ̀rọ̀ sí.
Àǹtí mi, ẹ má bínú jàre, ẹ má bínú.
Sórí, o wà nínú ilé, ìyàwó ẹ sọ̀rọ̀ sí mi ṣàkàṣàkà báyìí, mo tiẹ̀ ti rí bó ṣe gbé mi lé lọ́wọ́ níyẹn ìwọ náà. Ó dà torí ẹ̀ ló ṣe ń wọ́ mi lẹ̀ tuutu. Tó bá jẹ́ o gbé mi bàǹbàrà bàtà báyìí léyàwó ẹ lọ́wọ́ ni, tó jẹ́ kó mọ̀ pé bí mo ṣe tóbi tó lọ́wọ́ ẹ̀ rèé, kò ní ní gọ́ọ̀tì láti bọ́ síwájú mi báyìí, ó máa sọ̀rọ̀ sí mi ṣàkàṣàkà, ó dẹ̀ wà lókè ń bẹ̀ yẹn, o ò sọ nǹkan kan.
Ọkọ mi gan ò lè ní kí n má ṣe nǹkan tí mo ń ṣe.
Will you shut up? Ṣọ̀gbọ́n àti mi ló máa sọ̀rọ̀ báyẹn.
Ẹ wọn ò dẹ̀ báwọn náà sọ̀rọ̀ náà, wọ́n ṣe máa wá sílé mi wá sí wa máa harass mi.
Ẹgbẹ́ ẹ̀dá ṣé gbà ló máa lọ àbí bẹ́ẹ̀sì ẹ́ toró bàrẹ̀ ń pé ẹni yìí tó bá yá kò ní lè ka ẹ mọ́. Àní kò jẹ́ ká sí mi kó nà mí.
Àǹtí mi, ẹ má bínú, òun náà mo bá wí fún yín, ẹ má bínú. Ẹ̀yin ẹ má bọ̀ lókè tí ẹ ká sọ̀rọ̀ wa, ẹ má bọ̀. Àǹtí mi, ẹ má bínú, ẹ fi lè dàrí.
Èmi ẹlẹ́tẹ̀ẹ́ lẹ́nu ẹ.
Will you stop this?
Oh please. Bí a kò lọ fẹ́ àǹtí ẹ̀.
Ṣùgbọ́n so ìyàwó ẹ mú mi látàárọ̀, o ò lè jábọ́ látòkè yẹn sísàlẹ̀ àbí nítorí mi, àbí tó túmọ̀ sí pé o ò lè kú fún mi nìyẹn àbí?
Àǹtí mi, kò rí bẹ́ẹ̀, mo ń ṣe nǹkan lọ́wọ́ nínú yàrá ni, mo dẹ̀ tán system lẹ̀, ẹ má bínú, ẹ má bọ̀ lókè.
Ò ń ṣe nǹkan níyàwó ẹ ṣe ń sọ̀rọ̀ sí mi, lóòdẹ̀ dúra lóòmíra níbi tó wà yẹn, ò faraya, ò bínú, ò jà, ò pariwo mọ́, ò sọ̀rọ̀ sí, ó dẹ̀ dúró síbẹ̀ bí ọmọ adágún ó wà kò sí wàhálà.
Ẹ má bínú, ẹ má bínú. Torí mo bá wí fún yín náà, òun ni mo bá wí.
Ókè, mo rí bó ṣe yọ gìtì, kò sí wàhálà. Mo ti wá ń kí yín jùṣẹ́ ti gbọ́, ẹ má wọrí, màmá lọ lẹ́nu, Ọlọ́run ní kàtúrí. Ẹ ṣé o.
Ìyàwó dákun ọ̀.
Gẹ́gẹ́ bí mo ṣe ń bọ́rọ̀ mi bọ̀, ṣe rí àbúrò mi tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀, Ọbadára. Ah, tẹ́ ẹ bá bomi sí lẹ́nu, tẹ́ ẹ bá lọ sí Èkó, tẹ́ ẹ bá máa fi padà dé, ẹ máa bá omi yẹn lẹ́nu ẹ̀ níbi tó tutù dé.
Kì í ṣe pé wá tutù mọ́ nìyí, ó ti dọ̀dẹ̀.
Kò ń ṣe pé ó rìn dì o, ó gentle náà ń pè. Bọ́lọ̀ ń ṣe dáa nìyẹn. Oníwà tútù ni, oníwà pẹ̀lẹ́, oníwà tútù ni. Kò lápọn, kò ní wàhálà, kò ń jà, kò ń bínú síyàn. Ọlọ́run tó wá kẹ́, ó ní owó gidi lọ́wọ́. Àmọ́ ìyàwó ẹ̀ yìí, òun nìkan lè ṣòro tó ní. Àgbákò ni, ní ìrírí Ọlọ́run bá rí. Ojoojúmọ́ báyìí ló fi fi àbúrò mi lọ́kàn balẹ̀. Ó ti wá sópin àbúrò mi lẹ́mìí débi pé ìyẹn ti wá ń complain lẹ́ni tó jẹ́ pé kò lápọn. Ẹ́ ṣẹ̀rí, ó ti sú, ó ti sú òun fúnra ẹ̀, ó dẹ̀ ti sú èmi gan fúnra mi.
Ẹ ń bolẹ̀ wá fẹ́ kí mi ọgbà láti ràn yín lọ́wọ́.
Ẹ ṣé. Ó nígbà kan tí mo wá sí ọ̀dọ̀ yín bíbá, mo rí ọmọbìnrin kan pẹ̀lú yín. Ọmọ náà ó bẹ̀, ó fẹ́ dàbí ẹni tó ní jọ̀gbọ̀n, bí ẹni tó ní páàlì obìnrin.
Obìnrin.
Gbogbo bó ṣe ń ṣe pẹ̀lú yín ni mò ń sọ níjọ́ yẹn. Ó fẹ́ jọmọ líle, ó fẹ́ jọmọ tó máa ní páàlì. Bá ọmọ líle lọmọ Ó ní bó ṣe máa ń kun ojú bákan bákan báyìí.
Sùlíàní ni, Sùlíàní ni. Tí máa gbé pupa sérí ara wọn báyìí.
Bẹ́ẹ̀ ni.
Pínlẹ̀ náà sí àyè tí kan ò gbéra wọn báyìí.
Ẹ wò bẹ́ẹ̀.
Sùlíàní ọmọ ẹyọ kan tí mo bí nìyí.
Ọmọ bíbí ni.
Ọmọ bíbí iná mi.
Káà.
Dáńgbáná tó wà lérí ẹ̀ sóko ni. Ó ní wèrè, mi náà ní wèrè, àì gbà fúnra wa.
Ṣe rí wèrè orí ẹ̀yẹn gangan, òun ni mo nílò.
Báwo lẹ ṣe fẹ́ ká ṣe?
Mi mo bá ṣe fẹ́ ṣe, àmọ́ mo fẹ́ kó wá sí inú ilé àbúrò mi, mo fẹ́ kó wá ní ìyàwó àbúrò mi lára, nítorí pé ó jẹ́ òun nìkan, òun ló ṣe ń jẹ́ kó máa yọ àyọ̀káyọ̀ yẹn. Mo fẹ́ èèyàn tó máa lọ bá mi dà á láàmú, èèyàn tó máa fọ̀rọ̀ ẹ̀mí ẹ̀, èèyàn tó máa ní lára, tó máa kọ́ lọ́gbọ́n. Tó bá di pé ó rí èèyàn kan tó ń bá òun náà po wèrè lójoojúmọ́, tó ń bá fa wàhálà, á so ewé àgbéjẹ mọ́wọ́. Bá ṣe wá fẹ́ ṣàárín òun yé mi, àmọ́ mo fẹ́ kí Sùlíà kó wọnú ilé àbúrò mi wá, kó wá ní ìyàwó àbúrò mi lára.
Tí mi ń tẹ́ sọ ni dà, Àmọ́ láti kàn kò fèrè wọlé àbúrò yín, irú kí lásọ pò gbé débẹ̀ láì ṣe pé bóyá ọwọ́ àṣẹ lọ bẹ̀. Àmọ́ gbogbo bẹ́ẹ̀ tí ń sọ ni àti gbogbo bí ọ̀rọ̀ yín ṣe bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí ó jẹ́ káàánú àbúrò yín ó ṣe mí. Ń ta lè ṣe tí ó ríwọ́ obìnrin bẹ́ẹ̀ bọlẹ̀ ni pé ká mú Sùlíà wọlé gẹ́gẹ́ bí ìyàwó tuntun.
Ẹ ọ̀rẹ́, kò sí wàhálà. Wàá sẹ́yìn ọ̀rọ̀ ṣe máa ṣe. Everything ready by Monday. By God's grace. All right, no wahala. Okay, take care.
Okay, baby.
Are you referring to me?
Kind of. I'm sorry.
Better.
At least ṣé mo lè pè é lórúkọ lẹ́nu? Since ó jẹ́ pé mi àti ẹnìkan la wà lọ́fíìsì.
Excuse me. Kí ló fẹ́ ọgbọ́n?
Ọbádára, I love you so, so much. Ó ti pẹ́ tí mo ti ní feelings fún yín, but gbogbo bí mo ń ṣe fún yín, ẹ dá mi lóhùn. Ṣé mi ò wọ́n tíjọ́ tẹ́ sọ fún mi pé díẹ̀ ṣé rí bí mo ṣe rẹ́rìn tẹ́yìn gan notice pé kí ló ń pa mí lẹ́rìn? It's because of you, Ọbádára. Ó ti pẹ́ tí mo ti ní feelings fún yín.
O ò lè sọ̀rọ̀ kó má fọwọ́ kàn mí.
I'm sorry, sir.
Okay, mo gbọ́ ẹ.
So I love you so, so much. Ó dẹ̀ ti pẹ́ tí mo fẹ́ express feelings mi fún ẹ. But anytime tí má ti ṣe sí ẹ báyìí, ọkàn mi máa ṣe bẹ́ẹ̀ ní pé ò rí mi ni. Can you at least show me some love?
Do you realize the penalty for what you're doing?
Penalty?
Yeah. Just excuse me.
Pátápátá ẹ̀, bóyá kẹ́ sack me. At least mo express feelings mi ni. And there is no harm there.
Bó ṣe wọ́n kí mo ti máa rí.
Ọ̀gá kò mean. Èmi àti yín a máa ṣe nínú ọ́fíìsì, kò dẹ̀ ní sí anybody tó máa mọ̀. It's just between me and you.
Leave my office.
Baby.
Dúpẹ́, leave my office. Like now.
Ọ̀gá, nobody tó.
I don't want to embarrass you. Leave my office. Dúpẹ́, leave now.
I'm sorry.
What rubbish. What nonsense. Bó ṣe rí. Bàtú jẹ́ pé nígbà táìmù táwọn ọkùnrin bá ń rọ́ tẹ̀lé wọn lẹ́yìn, wọ́n máa ṣakọ ní. Wọ́n máa ṣakọ diaspora lọ́wọ́ wá káàkiri. Àwọn ọkùnrin gidi dẹ̀ wá Nàìjíríà, wọ́n ò ní tẹ̀lé wọn.
Ìtàkùn tó la mọ́bì ọ̀fẹ́ bá tọ́bi jẹ́. Kò yẹ kílé aláyọ̀ lógún o.
Who's there?
My love, ẹ bá ń tilẹ̀kùn.
Ó lè sílẹ̀ náà.
Ah, kí n lè filẹ̀. Privacy ni.
Èwo tí ilé ìwà yìí?
Breakfast ni.
Breakfast.
Ẹ̀hún náà ni. Sada.
Àmàlà lélẹ̀ náà.
Ah, àmàlà gidi ni. Mo fẹ́ kọ́kọ́ lọ gbẹ̀gìrì sí tẹ́lẹ̀ ni, àmọ́ ìmọ̀ bọ́ ṣe lo grinder yín o. Àmàlà tó sì fẹ́lẹ́ ni. Ògì ni mo kọ́kọ́ fẹ́ pò wá. Ó ti yé yín. Ògì ọlọ́kà bàbà. Mo ní kẹ́ ẹ kọ́kọ́ fi yẹn fọ ẹnu. Àmọ́ gbà mọ́ wọ̀ pé ah, my love má tètè jí jáde ní ìjẹta. Ẹ fẹ́ lọ meeting. Kẹ́ tó mọ̀ ògì kí n tó sáré fi àmàlà lé fún yín. Mo ní kẹ́ ẹ sáré lo ilé ibẹ̀. Ó sì fẹ́lẹ́. Kẹ́ tó rago 12 ẹ ti tọ̀ dànù.
Well, we'll try.
Ó láìtì gan, kì í dúró ní bó ṣe wà yẹn. Àmàlà, àmàlà. Kò rọra dúró sí bó ṣe wà yẹn, ẹ máa tọ̀ dànù yàrá yòló ní.
But in case of next time, tí wọ́n fẹ́ ṣe breakfast, àwọn oúnjẹ tó light òun ni a máa ń jẹ. Irú bó ṣe sọ pé ògì yẹn, irú ògì tí wọ́n bá ṣe bí mọ́ínmọ́ín pẹ̀lú ẹ̀ àbí àkàrà àbí bí egg sauce and plantain, something like that, egg and yam.
Ẹ wo my love, ẹ tuntun ẹ̀dà ní sẹ́sẹ̀ ẹ̀yà ará Èkó rẹ fọ́ ni ọ̀pọ̀ kan tún kọlà. Sẹ́rí duties mi òun ni pé kí n bọ́ yín yó. I'm gonna feed you. Sẹ́rí bó ṣe wà yìí, àwọn kan tẹ̀ ń pè yẹn láì ṣe kérémì kérémì ló ń jẹ́wọ́ àwọn ọkọ̀ bẹ́ẹ̀ yẹn. Sẹ́rí géńdé Ọlọ́run tó dúró déédéé. Adult lẹ́yìn ẹ̀yìn ti dàgbà gan ju gbogbo ohun tó ẹ̀yìn yín lè gbàre tẹ́sí jẹ ẹ̀gúsí tí ó sara lóore. Ẹ stop ṣe bẹ́ẹ̀ jàre. Ó yá, ó yá, my love.
Kò sí wàhálà.
Ẹ approach yẹ.
Máa jẹ.
Torí pé mi ni mo ṣe. My love is your love, your love is my love.
But next time you could have given me fake instead of this.
Sẹ́wọ̀n ọmọ fi réèkì jẹ àmàlà ni? Ẹ mọ̀ pé tẹ́ ẹ bá fẹ́ gbé àmàlà sí ahọ́n, ẹ lè fi réèkì gun ahọ́n kẹ́jẹ́ mọ́ tún sẹ́ni atásùn bẹ́ẹ̀ ní òkìní. My love, sẹ́rí bó ṣe wà yìí. Tẹ́ bá jẹ àmàlà yẹn tán, ẹ kọ̀ sí mi lóore kan. Tó bá ti di bí ọwọ́ 12 1, ẹ ti tọ́ ilé ìdáná. Ẹ bá mi wá ẹ̀bà níbi tó gbé ní àlè tó gbé ní ẹ̀yìn iṣẹ́ gidi. Ẹ jẹba ìwà sọ́fíìsì ń wá rí pa yín, á bá mi bọ́ ẹ̀bà fún yín àtọ̀gbọ̀nà àbẹ́bà àti ilá. Tó bá wá di alẹ́, mo promise yín màá ti gúnyán dè mí 3 square meal pé nù straight away.
3 square meal.
By the way, mo ti ní kí ọmọ ọ̀dọ̀ wa kó lọ bá mi wá rèké wá. Ó ti yín, tẹ bá jẹ ilé ìtàn nísìnyí, tẹ bá ń lọ, ẹ máa fi ìrèké panu lọ, èèyàn ò ṣe bí fúrúùtù lára yín. Ẹ mọ̀ pé júùsì ìrèké dá gan.
Ìrèké ló dá mọ̀lá.
Ọkùn mi jẹ́jẹ́, ọkùn mi jẹ́jẹ́, ọba dára, ọba dára, wàhálà ipò.
My love, Ò sáà ní pẹ́ ṣẹ́sà gbádùn àmàlà tí mo fún yín. Ẹ lè pa àmàlà dá fún breakfast.
Bẹ́ẹ̀ni wá.
Ẹ jẹ́ bá yín ṣe kínní.
Yeah, not like that. Báyìí ló ṣe máa ṣe next time, kò máa adjust the báyìí.
Ẹ̀hẹ́, ah, òun náà mo ṣe béèrè pé as at how ní ṣe mo ṣe how am I do it.
It's okay.
Ọkọ mi, mi ò mọ̀ pé o ti dé. Torí ẹ̀ náà ni mo ṣe dúró síbí báyìí kí n lè sìn ẹ́ dédé mọ́tò.
I thought you were busy.
No. Ṣé ń báyìí?
Torí ṣé ẹ máa
Suliat, ó ti bẹ̀rẹ̀ láàárọ̀ kùtù.
I'm fine.
Ìwọ náà ipò ti bẹ̀rẹ̀, jẹ́jẹ́ mi ni mo wà, ọkọ mi ni mò ń bá sọ̀rọ̀.
Ẹ má rọrùn traffic o.
At all.
Then did you fight?
No.
Ẹsẹ̀ jẹ́jẹ́. Màá bá yín bá wà lọ́sàn-án.
Let me do I need to.
Ẹ má rọrùn traffic o.
Let me knot your tie for you.
My friend, ìyáálé mi. Baby, my love, ẹ dúró dáadáa. Tó bá yín ṣe. My love, mi ò tí ì ṣe táì yẹn dáadáa. Mo sì fẹ́ ṣe dáadáa. Ẹ̀hẹ́n.
Ó mọ̀ pé mo mọ bí mo ṣe ń knot tie.
Yes. Okay, thank you. I'll see you later.
Kí ni gbogbo rọ́bì?
Ọmọdé ń gẹ́gẹ́ ní gbọ́ àwọn àgbà ọmọ bẹ́ẹ̀ ń wọ́ sẹ́.
Sulia!
Ọmọdé ń gẹ́gẹ́ ní gbọ́ àwọn àgbà
Open this door! Open this door!
Ọ̀rọ̀ yìí lẹ̀ o, ọ̀rọ̀ yìí lẹ̀ o, ọba dára rárá rárá. Wọ́n ń bára, wọ́n ń bára, wọ́n ń para, wọ́n ń bára, wọ́n ń lọ dára wọn, ẹ̀mí gbọ́dọ̀ kú, kò yẹ kó wá dógún.
Ah, kí ló ń ṣẹlẹ̀ níbí báyìí?
Ah,
What is going on here?
How are you? Ẹ mo ní kí n súré ṣe breakfast fún ní ọkọ wa ni.
Ó sáré ṣe breakfast fún ọkọ wa. Ọkọ yìí mélòó? First thing, báwo ló ṣe máa máa gúnyán lórí tiles? Ṣojú ẹ̀fọ́ ni. Báwo ló ṣe máa máa gúnyán fún breakfast? Who does that?
Ìyáálé mi, ẹ máa ní sùúrù o. Ewo gangan ló approach yín bẹ̀ torí àìríra láàárọ̀ ìtẹ́lẹ̀. Ṣé odó tí mo fi ń gúnyán ló ń dùn yín ni? Àbí iyán tí mo fẹ́ ṣe ẹ ti rò pé ẹni jẹ́ ń bẹ̀? Àwòṣàfì. Màá ṣàfihàn, mo ṣẹ̀ṣẹ̀ ẹ̀gúsí sí ni. Ó ti yẹ yín.
Dúró ná, ṣé etí ẹ̀ di ni? Mo ní kó má gúnyán bíbá ẹ̀ mọ́. Ó mọ̀ pé kí ni o fi ń disturb everywhere ni? Ah, adẹ̀ ń bá ẹ sọ, adẹ̀ ń bá ẹ sọ, ò dá mi lóhùn. Kí ló ń ṣe ẹ́ gan-an?
Gálẹ́gálẹ́ ẹ pọ̀ jù o. Ah, mi ò lépo lójú o. Ah, mi ò lè fún wàrà, mo lè da wàrà nù o. Mi ò ní èpo lójú sọ́ni tó bá múnú bí mi jù. Mo ti pọ́n ilé o. Pọ́n ilé o. Mo ti pọ́n ilé o.
Will you stop that nonsense? Ah, mo dẹ̀ ń bá ẹ sọ, ò dẹ̀ continue. What's the meaning of that?
Ìyálé mi, gàlẹ́gàlẹ́ ní mọ̀ pọ̀ jù, ìmọ̀ pọ̀ jù, ìwọ̀n ìdè tiẹ̀, ọ̀jẹ̀ mọ́rọ̀ wà láìtàláyà sí. Ní ọmọ ẹlẹ́pọ̀ lójú, máa fi kíní, máa fi kíní gá ẹ̀ dànù, ìwọ àtàwọn èèwọ̀ níwájú ta ni.
Sulia, kí ló ṣe?
Ẹ lè kọ́kọ́ wait, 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 kò first of all lock this goat.
Babe, I was just trying to explain.
What happened? What happened?
Shut up! I am talking.
I'm talking.
Shut up. I was just trying to explain to her that she cannot be pounding yam in the kitchen because of the tiles. She cannot also be pounding yam for breakfast.
Okay, I'm gúnyán bí lọ́wọ́. Òde o approach mi. Mo welcome ẹ, mo greet. After greeting, mo tún sọ ní I will serve you. Ṣé ìsọmọlúàbí tó ni? O sì tẹ lọ́mọ mi lára, o dẹ̀ fi lọ́mọ mi lára. Àlàyé ọ̀jẹ̀ mọ́rọ̀ wà láyé lẹ́pọ̀ lójú yà sí.
Sórí mi lọ́rọ̀ pẹ̀lú ẹ̀ torí ìgbà tí mo jẹ́ spinster gan, maid mi ó dájú ẹ lọ.
You are very stupid. Ní kọ́pù òpònú. Oh, okay.
Calm down.
Baby, my love. Irọ́, ìwọ ni kò gbọ́ mi. Ah ah, my love. I'm doing breakfast for you pé kí n surprise yẹ. Wèrè sì dé, mo tún pọ́nlé gan. Alẹ́ ní aṣọ àpọ́nlé ẹ̀ ti ya, aṣọ àpọ́nlé àwọn wèrè ti ká lọ lórí wáyà. Mo tún ní màá fún ẹ ní iyán, mo ní I will serve you. Inú rẹ̀ wọn ló tún ṣẹ́kù.
Kò sí mọ́. Kò sí mọ́, ó ti try.
Now surprise mi ti ó ti erupt, ó ti bàjẹ́ báyìí.
Surprise rẹ̀ kó jẹ́ fún.
Surprise mi ti erupt, ó ti mọ̀ pé mo gún ẹ báyìí. Ìyẹn ò lọ wájú iṣu òkú olójú kan ṣé wọ́n rí.
Ṣé wọ́n mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé nǹkan tó ń ṣe yìí ó da ò bọ́ wọn kí ń gún yẹn nínú kitchen lórí bí ọ̀tá wà yìí sórí kíní tiles bí àwo ni bó ṣe ń pound ẹ̀yẹn ó máa jẹ́ kí kíní fọ́. Number one nìyẹn. And the second thing is, irú nǹkan báyìí wọn kì í jẹ for breakfast. Mo sọ fún ẹ the other time, wọn kì í jẹ àwọn oúnjẹ báyìí, àwọn oúnjẹ tó heavy, àwọn strong food báyìí, wọn kì í jẹ fún breakfast. Light food bíi custard, bíi ògì, something like that tó máa ń jẹ.
Ẹni ponú náà ìwúlẹ̀ sọ pé òun ò ponú nígbà tó jẹ́ pé ẹ̀gbọ́n rẹ̀ gan ní júwe bó ṣe máa ṣe, ẹ̀gbọ́n ẹ̀ ní kọ́ńtù ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ ní life safe yẹn. Mọ̀ wo ìgbà tó jẹ́ pé ìdí tí wọ́n gan rí rẹ̀ gan rí rẹ̀ ní èrè ọba, tó bá pọ̀ rí rẹ̀ ní èrè ọba ni ọ̀ jẹ́ yan ní breakfast. Kí ló dé téèyàn lè jẹ breakfast nìyẹn?
Breakfast, breakfast.
Ẹ kí ló tó lè jẹ ẹ òun rè ìyẹn ò move forward, iṣu náà reverse òun rè ẹ jẹ́ yín sí.
Dàlẹ́ nípa lọ́la.
Can you imagine? Kí máa gún nínú kitchen.
Bójú náà bọ́ fún àríbá ìbá
Cook! Cook! Mo nìyẹn náà gbà lọ sí.
Mo dúpẹ́ pé mo rí àánú gbà o. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú lò ó. Ọ̀pọ̀ ọ̀rọ̀ máa fún náà nù Kéènì rí lò. Torí kì í ṣe gbogbo ènìyàn lórí àánú gbà o. Àwòrán Ọlọ́run fàwòrán mi hàn. Àwòrán kí wàá sí ẹ gan. Ṣé ọmọ mo ti kọ́ track one, track two, in fact n fẹ́ mẹ́nu lé track three ro fìdé jọ kí problem àsọfọ́kọ́ wá pé ẹ̀wà pé ìdá mi lóhùn kúkú kí problem rẹ̀ kí n ṣe ẹ̀ náà.
Ó tiẹ̀ fọ́ ni ìwọ tó wà ń tà tó jọ ń pa ẹ́ tó rùn ń pa ẹ́, ẹ̀ máa fi ẹwé mi tí mo wà main building.
Dá padà bá ti sọ wà ọwọ́ mẹ́bìlì àbíkẹ́ sọ security of the aṣọ oníṣọ́fọ́ CCTV èsì níbi òun èmi ní CCTV wọn mo lè ṣílẹ̀kùn gbalaja sọfọ kí o lè kó ṣe kí kó rọ́ọ̀bù àgbo ẹ̀yìn rẹ ọmọ ọ wálé ọ jáde o ń láìkì rẹ o ìyíwà rẹ padà. Ọ̀rọ̀ mi ṣe torí ẹ̀pẹ́ ẹja rẹ̀ jọ ìyàwó kékeré rẹ̀ ṣe wọlé jọ how is her character be nǹkan fẹ́ mọ̀ bó ṣe ń lọ.
Kí ló kùn ẹ́? Ah ah, kí ló kàn ẹ́ pẹ̀lú ọ̀rọ̀ lọ́rọ̀? Àwọn olówó ń fa wàhálà nulẹ̀, ìwọ tálákà olóò láìdíà, kí ni ti tiẹ̀?
Bóun bá ṣẹlẹ̀ tán, bóun bá ṣẹlẹ̀ tán, kúkú ọ̀dọ̀ mi náà èrò máa padà sí ń sọ báyìí mi ń sọ yé mi. Bóun bá ṣẹlẹ̀ tán, nǹkan fẹ́ mọ̀ gbẹmí débẹ̀ já mi tán rẹmi sí jẹ́ kí n mọ̀ bó ṣe ń lọ kí ṣẹlẹ̀ ìyàwó tuntun iṣẹ́ wọlé kékeré yẹn fẹ́ mọ̀ bó ṣe ń ṣe.
Ìjẹ̀bú olékè. Ah, èké ẹ pọ̀ bọ̀ máa ṣàjà ẹ ṣáré rẹ̀.
Já mi débẹ̀.
Ọ̀tọ̀ ni kéèyàn lówó o, ọ̀tọ̀ ni kéèyàn ní lọ́ọ̀kọ́ o. Ah, ìwọ gan tó yọ dáadáa yìí náà, àwọn obìnrin gidi sì máa ń gbọ́n tẹ̀lé ẹ lẹ́yìn mi mọ̀kọ́ tó rí lára ẹ̀.
Orí ẹ̀ sọ orí ẹ̀ wá.
Ọ̀gá tó wá tiẹ̀ wá wà òkè bẹ́ẹ̀ yẹn kó má lè ríyàwó gidi. Ipò ògbé kan làwọn méjèèjì o.
Jọ kúkú, jọ kúkú aṣọ mi sọ fọ ìyàwó kékeré ìṣe wọlé ìkọ́gbé kan yé.
Sẹ́kàn wọ̀nyẹn mo rí ẹ̀ ó ju tàkọ́kọ́ lọ. Àwọn méjì kan gbé kan ní ìmọ̀ bí tọ́gbà ti yan rí o.
Ọ̀gá lẹ lọ́kì o.
Ọ̀hún ní rárá.
Ó jẹ́ kó máa ṣeré pẹ̀lú àwọn good lucky but bó ṣe wọn lọ́yẹ̀ gan ṣe jẹ́ kí n gbé ẹ́ débẹ̀ kó bá wọlé wàá pé ìyàwó kékeré yẹn, wàá pé jókòó, wàá sọ fọ orúkọ rẹ, wàá darúkọ rẹ, wàá sọ fọ ak cook, wàá ṣàlàyé, wàá jẹ́ kí ó mọ̀ sọ fọ òṣìwájú ẹ̀ ṣe kiri òmùmí ayé.
Kíṣẹ́ lè bọ̀ lọ́wọ́ ìyá ẹ̀ kó lè gbá ọ̀gẹ́ fún ẹ̀dẹ̀ wá kán wá gbaṣẹ́ orí ẹ̀ ò pé tí wọ́n bá wá gbè mí gọ̀. Wo ṣé gbogbo nǹkan tó ń sọ yẹn kò kàn mí o, ṣé bó ṣe wà nínú ilé yẹn, ah, fíìmù ṣì ń bọ̀.
Wọ́n sì máa ya fíìmù. Location bus máa dé. Gbẹ̀mí débẹ̀, ṣé ti ọdún Adékọ́lá àbí tí a fi ṣe ọwọ́ àbí táwọn obìnrin bíi iná àbí dán gangan àbí ti Korea àbí ti ṣífúnfà?
Èmi ò mọ, ó lè jẹ́ Korea o, ó lè jẹ́ ṣòríṣòrí, ó lè jẹ́ India, ó lè jẹ́ British. Pèmí mọ̀ pé fíìmù tó máa ṣẹlẹ̀ nínú Ah, mo bí mo tẹ̀ ń bẹ ẹjọ́ lákàrẹ̀ ọwọ́ tó níṣẹ́.
ilé.
Mo ń ṣe nǹkan lọ́wọ́.
Má gbàgbé jẹ́ o, má gbàgbé jẹ́ o. Ibẹ̀ fún náà bọ́ jọ́ kọ́kọ́ dé kàn mú wọn lè kàn kó èrò kàn kó ẹrú ìyàwó kékeré rẹ̀ kó wọn lè a máa fojú wọn rí má bo o má da wà lálẹ́. Sòrí sòrí ṣì ń fò yàn tán yàn níjà ta pìṣàn ara o má ṣẹlẹ̀ ǹjọ́ kan. Àwòrán kọ́lọ́run fàwọn ọwọ́ mi wọ́n wọ́n hàn.
Oh, babe, food is ready.
What?
Kenny what? Come, John.
Blessing. Down. Ṣé o lè ṣe oúnjẹ lé?
Mm-hmm.
It's looking nice.
Like?
Yeah. Get me water.
My love, breakfast is served.
Sùlẹ̀ àṣebó oúnjẹ kan wájú mi tẹ́lẹ̀.
Eléyìí lẹ máa jẹ breakfast lélẹ̀.
Sulia, Ṣé nǹkan ò máa ṣí ẹ́? Ṣé ayé ò bá mi máa ṣí ẹ́? Ó ṣàrí pé mo fún lóúnjẹ, ó dẹ̀ gbé oúnjẹ mi.
Ládùúgbò ni wọ́n ti ń sọ̀rọ̀, ta ló lohùn, ta ló ń dún? My dear, má bínú jàre.
Behave náà pé ayé ń bá mi ṣí ẹ́, àbí?
Behave. Ẹni tí wọ́n bá bí da kó tún fọwọ́ kan brókóbùsì àbí àwo tí mo ságbé lẹ́sà kí wọ́n tún fọwọ́ kan. Baby, my love, ṣé ń bomi sanwó wá.
Bọ̀ ṣe ní ìdìbò ilé ìṣá.
Dúró ná, ṣé mi ò lẹ́tọ̀ọ́ àti fọ́kọ mi ní breakfast ni? Because I don't get it.
I'm not saying, same me too, I don't have a thought to give my love breakfast. Àní ẹyẹ fún oúnjẹ ẹyẹ ni yóò jẹ ráìsì lójoojúmọ́ lójoojúmọ́.
But can you guys stop all these things? Can you stop?
Ṣé nǹkan tí wọn náà máa sọ nìyẹn?
My love, shut up
Kí ni gbogbo ilé yìí náà? Mo lè máa dákẹ́ fún ẹ̀dẹ̀ máa sọ mí di ọ̀dẹ̀ kalẹ̀ sínú ilé.
Wàhálà ìwà àtẹ̀wà tún fẹ́ Lémi níwọ̀ we shall solve.
Àní o máa tẹ́.
Kí ni mí nìyẹn? Ṣé fẹ́ yà mí wéré ni? Okay, I'm not eating again.
My love, start. My love, I love. Ṣé bọ́ ni?
Bá sand ẹni 14, Yorùbá ẹ̀ ó máa straight wá ni.
Ah, opportunity nìyẹn sat lórí oúnjẹ fùfú yìí. Tí wọ́n bá bí pọ̀ ní máa pọ̀ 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 ní máa pọ̀, tí wọ́n bá bí ẹja, tí wọ́n bá bí ẹrẹ, kí wọ́n má jẹ fùfú yìí. Wàá jẹ́ wàá yó. Tó o bá jẹ́ lára wàá jẹ́ ní èmi. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, mo máa rọ́ bí ẹni rọ ìkókò ni. I'm gonna rọ you like I rọ ìkókò. Wàá jẹ́ ilé.
Àríbá ìbá
Bàbá ńlá bàbá bàbá tiẹ̀ dà.
Ilé
Tí wọ́n bá wá bí ìyá lájà yàlájà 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 rẹ̀ dá, kí wọ́n má jẹ fùfú ìmú ní ọ̀sán.
Ilé olórogún kìkì ọ̀run. Wàhálà ń bọ̀ o, kò ní pẹ́ dé. Kí ẹ tì rí o.
Ọ̀gá. Ṣé wàá okay, sir?
Dúpẹ́, mo wà okay.
Ọ̀gá, ẹ wà okay. Kí lè rò tí mo fi wọnú ọ́fíìsì yìí wá tí mo tún fi rìn débi báyìí, ẹ tún notice?
It's nothing, I'll be fine. Hmm? Thank you.
I know there is a problem o. Ṣé torí wàhálà táwọn ìyàwó yín tẹ fẹ́ sílé tán fún yín, òun lè ṣe ń ronú?
Ta ló sọ̀rọ̀ yẹn fún ẹ?
Ọ̀gá, ẹ má yẹ ká sọ̀rọ̀ lọ síbẹ̀ o. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Gbogbo ìrònú tẹ̀ ń rò yìí kò ní nǹkan kan tó máa ṣe ságọ́ ara yín ju kó máa rẹ̀ wá lọ. Mi ò fẹ́ kẹ́ máa ronú. And again, látijọ́ tí mo ti ń wá sọ́fíìsì yìí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, inú mi ò dùn gan. Everybody gan ló máa ń béèrè lọ́wọ́ mi pé kí ló dé tí inú mi ò ṣe dùn. Ẹ dẹ̀ mọ reason. Torí pé inú titi yín ò dùn, torí ẹ̀ ni inú ti tèmi náà ò ṣe dùn. Ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀yin dẹ̀ ni happiness mi, so mi ní fẹ́ kẹ́ máa ronú. And that aside o, tí ẹ̀yin àti Mr. Bode tẹ́ bá ń sọ̀rọ̀ nínú ọ́fíìsì, mo máa ń gbọ́ nǹkan tó ń sọ. Kò dẹ́ni pé mò ń tẹ́tí o, ó kọ̀ fẹ́ wá ni.
Anyway, I understand. I will appreciate. Thanks for your concern. O ṣé.
Oga, do you know that I have a special feelings for you?
Dìde náà, jókòó dáadáa, jókòó dáadáa, jókòó dáadáa. Jókòó dáadáa. Hello.
I love you so, so, so.
Sit, sit properly. Kí ló ń try láti ṣe?
Mi ò ṣe kankan. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Just give me a space in your heart. Ṣé rí gbogbo ìdùnnú àti ìrònú tó ń ṣe yìí tí bá wọnú life yín báyìí, I'm going to bring all the happiness that deserve.
Stop what you're doing.
I love you.
Are you trying to take advantage of my generosity? Okay, torí pé mo gbà ẹ́ láàyè kó wá jókòó tì mí àbí tó ń sọ̀rọ̀ tí mo ń dẹ́ lóhùn. Ṣé òun ló fẹ́ máa fagbélé?
No, it's not like
You know what? I'll give you this one. Mo fún ẹ lélẹ̀.
Not that. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. I know.
Stop what you're doing right now. But the next time you try this with me, wàá regret kò bá mi dánrọ́ ẹ̀ wò. Lọ bèrè mi náà colleagues ẹ̀ tó kù tán mọ́ mi dáadáa. If you are so dumb to not know me so well, ask them, they will tell you about me.
I'm sorry. I'm just trying to make you happy.
Make are you get out? Ló ṣe rí? Kí ló kó sí? Wọ́n ní kò tí àlá bá gbé ní sọ́lẹ̀ kékeré á tún máa gorí ẹni ilé.
Iná bá jólókò, mọ̀jálẹ̀ adélé mi, adélé sọ o. Ilé aláyọ̀ kì í rogun, ibi ìtura bá wà láyọ̀ ń gbé, láyọ̀ ń gbé, láyọ̀ ń gbé, ẹ̀rí ẹ̀rí bódògùn, ẹ ò bí ẹ ò bí bọ́dọ̀gùn ẹ̀.
Babe. Babe.
Bọ́mọdé ń gẹ́ gidi ń gbọ́, àwọn àgbà ló mọ bẹ́ẹ̀ ń wọ́n sẹ́. Bọ́mọdé ń gẹ́ gidi ń gbọ́, àwọn àgbà ló mọ bí wọ́n sí. Ọ̀rọ̀ yìí lẹ̀ o, ọ̀rọ̀ yìí lẹ̀ o.
Babe, where are you?
Ọba rárá rárá rárá. Wọ́n ń bára, wọ́n ń bára, wọ́n ń bára, wọ́n ń bára, wọ́n ń dọ̀dára wọn ẹ̀bí gbọ́dọ̀gùn. Kò yẹ kó bá dógún. Àjànà kó kọjá mo rí nǹkan fìrẹ́. Sábàárẹ̀ rí ká sọ́pọ̀ rẹ̀ rọ̀
Ta ní ọkọ tájù ni? Ṣé lẹ́kùn fún mi jàre kó gbọ́kọ̀ mi jáde?
Kò yẹ kílé aláyọ̀ lógún o.
Ọkọ mi dà?
Bóyá kò yọ ńbẹ. Mo rò para yín ò yá. Téèyàn bá tiẹ̀ wà lákọ̀bà àbẹ́ lárùn, èèyàn lóògùn nu yàrá nìyà. Ẹ ti tójú gbọ́n, ẹ ti ó yẹ kẹ́ ẹ ti ní làákàyè kí bẹ́ẹ̀ ṣe ga tó kẹ́ ẹ ti mọ̀ pé tára èèyàn ò bá yá èèyàn máa ń lò. Tó bá dẹ̀ pé ká tẹsẹ̀ lébọ̀ ni ẹ tètè sọ lójúmọmọ, kì í ṣe lọ́gànjọ́ òru báyìí.
E be like say you dey craze. Wo, if I slap you and your brain go reset. Call my husband for me.
You go slap my brain go reset tàbí kí ló ń sọ? Wo, nítorí pé mò ń dákẹ́ fún ẹ. Ẹ wèrè tí mò ń lò yẹn ó ti ń àfẹ́ tiẹ̀ torí pé mò ń dákẹ́ fún ẹ. Ó bá gbá èèyàn kan ò ní gbá mi mọ̀tá yá fi parẹ́.
Àlàyé pé ọkọ mi jáde fún mi.
Ọkọ èwo? Ọkọ èwo ni kí n pè jáde? Wọ́n ò bá ẹgbẹ́ ọ̀fẹ́ ìgbádùn.
Ẹ
Wọ́n tí wọ́n kò ní kó bí lẹ́yìn ìbọn bá bọ̀ ìwà títa ni.
hold on, hold on. Problem. Time tó ń pariwo náà.
Okay.
Time ti lọ.
Ọba dára, ọba dára, ọba dára.
Kí ló ṣẹlẹ̀?
Wo, tí o bá fẹ́ ní ìsinmi, tí o bá fẹ́ ní àlàáfíà, tí o bá fẹ́ ní ìfọ̀kànbalẹ̀, tẹ̀lé mi nísinsìnyí because I need you and you must follow me right away.
Blessing, but you know that's not possible.
What do you mean it's not possible?
Excuse me, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ fill in the gap. Jọ̀ọ́ jàre, nígbà tó ti mọ̀ wípé o fẹ́ wá wọ́ wọn ni, ìfọ̀kárí tó ìfẹ́ kù náà, wà á ti gbé tó ìfẹ́ kù wá, wà wá fi tó ọrùn ẹ̀ báyìí, wà á fokùn sí lọ́rùn, wà wá tó èwe àbí kò fi okùn tó jàǹgbàlà jùbú ìkẹjọ jùbú ara yín lọ ní ìyá. Mo rò pé orí yín dàrú.
Ó dà pé orí tiẹ̀ bọ́, àbí nǹkan ṣe ẹ́ ni?
Mo rò pé orí ẹ dàrú. Ó ilẹ̀ máa mọ́ náà lọ́rọ̀ ilẹ̀ máa mọ́, your eye go clear.
Ìwọ àtàwọn ta ló wà nínú ẹgbẹ́? Ẹ máa bá wèrè tó kọ. Really? Ọba dára, tẹ̀lé mi nísinsìnyí.
Ah.
Wàá ti fi tẹ̀lé mi ká lọ rẹ́ o.
Kí ló ń ṣe ọmọ yìí? Sá fún o, ọmọ tó ti bẹ̀rẹ̀ sí. Ó yá, jẹ́ ká máa
lọ. Kọ́kọ́ bọ́ bàtà yìí lọ. Take it easy. Ewúrẹ́ ló rò pé bẹ́ẹ̀ tó Ó yá, jáde kí mọ̀ wò.
Máa bọ̀, máa Ìwọ tó kúrò lẹ́ka. Ọba dára.
Ewúrẹ́ ló rò pé bẹ́ẹ̀ tó.
Àmọ́ à ẹ jẹ́ ká jọ sùn ní.
Níbo?
Ó yá, easy.
Níbo? Ó yá. Níbo? Èmi ò bẹ́ẹ̀ dúró.
Ìlú ọba àwọn mẹ́tẹ̀ẹ̀ta ẹ́ àjọ máa sùn bíbá yín.
Ọ̀gbẹ́ni jáde. Jáde. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni bàbá.
Gaji, sórí there is a particular song rẹ̀ jẹ́ sọ́fọ̀, ó máa ń gbé mi nínú, ó máa ń gbé mi lọ́kàn, kó máa gbọ́ sọ́fọ̀, wà á máa gbé mi nínú, wà á máa gbé mi lọ́kàn.
Àwa máa pa ibi ọ̀rọ̀ tí olówó la.
Àwa ti mi gọ́gọ́gọ́gọ́ bí ẹni.
Idiot, kí ló dé tó ṣe fọ mọ́tò ìgangan? Òròjú bá tiẹ̀ jẹ́ o.
Sórí àkọ́kọ́ níbẹ̀ yìí, mo kọ́kọ́ sọ fọ Lexus GS 46 ràn máa gbé jáde. Náà dẹ́ pè mí sọ fọ bẹ́ẹ̀ ṣe o mú fún o, òun máa gbé jáde. Yẹn mi sọ fọ kí mo á fọ.
Kò sí wèrè.
Double trolley sir, ọ̀gá. Ẹ káàárọ̀ sir. Yes sir. Ẹ bì ẹ tí ń jáde rè.
No, wọn ò jáde, ṣe bó orí bọ́kẹ́tì lọ, wọ́n fẹ́ wọnú bedroom.
Ọ̀gá, ẹ bẹ́ bì í jáde. Ẹ ń lọ́kẹ́ ń bọ̀ ẹnì kan bì náà lọ.
Lọ sí géètì fún ọjà rẹ.
Ṣe rí oṣó le oṣó àjẹ́ àṣekínni àjọ̀sùn ẹ.
Àmì Jésù.
Bẹ́ẹ̀ ṣe dédé dédé náà lè ṣe kiri ìbá pọ̀ náà.
Ọmọ ìyá jẹ, ọmọ ìyá jẹ, ṣí géètì.
Ladibs.
Láyé lọ ṣí géètì.
Òkè sùwàlì.
Not all.
Ọ̀yá ṣe dàpọ̀. Ọba dára, tó bá ní òní tẹ́mi lọ́rùn nínú ilé, ìwọ gangan òní nísìnyí.
Blessing, what is the problem? Táwọn wà náà lójú of staff.
Ìgbà táwa wà níta gangan, ó jẹ́ sọ fún ẹ, ọmọ àlè kan ni mi ò máa ṣọ́ ẹ pé ọmọ ọkọ gangan ni mi.
Aṣọ àlà, aṣọ àlà, Aṣọ àlà, Ọlọ́run o, ọba dára, ọba dára, ọba dáre, ayé Adébóyè.
Wọ́n aṣọ àlà. Ìgbà tí mo ń gbọ́ pọ́nù sọ, pọ́nù sọ, pọ́nù sọ, wọ́n fẹ́ pọ̀pọ̀ púpọ̀.
Ìjọba àlà bí mo lójú yín wà, aṣọ àlà, ọ̀gá, ẹ gbọ́dọ̀ jáde lé ní ọdún ẹnu ní. Kọ́ ọba tí rí irú sáìrì, you have to leave, ẹ padà sùn ni.
Ọmọ ìyá jẹ, ọ̀gá lẹ̀.
Ọ̀gá.
Ọ̀gá sọ́rí.
Ọ̀gá lẹ̀.
Ọjọ́ lọ sí sọ́ọ̀jọ̀ kẹ̀kẹ́.
Wọ́n dẹ̀ sọ̀rọ̀.
Ayé lò.
Wọ́n sọ ọ̀gá ògùn lágbàáyé. Àbí
Orí kẹgbẹ́ lọ fòṣọ orí yà orí yìí dà.
Ṣé wọ́n ti ń bọ ọ̀gá ni?
Ẹgbẹ́ èrè ni.
Madam, ẹ lọ sóòkà aṣọ yẹn, ó sì máa mọ́.
Já sílé má já sólè, ibì kan ni ó padà wá já sí. Ọ̀rọ̀ tó bá jù làkàyè ẹni lọ o, ẹ̀gbọ́n kí la máa ṣe sí náà o.
I am fed up. Kò yé mi mọ́. Nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé mi right now, mi ò mọ bí mo ṣe fẹ́ stop ẹ̀. Iná tó ń jó nínú ilé mi báyìí, àfàìmọ̀ kí n fúnra mi má bàa lọ. Mi ò mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe. Sú mi.
Iná. Ọ̀rẹ́ abókọ̀ iná iná lè ní gbọ́ náà. Jẹ́ ká mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, what is happening?
Ọ̀gbọ́n ọmọ nǹkan tó ń ṣẹlẹ̀ náà, àtìyàwó kìíní àtìyàwó kejì, àwọn méjèèjì ìjà ní all the time. Ariwo ní sọ́wọ́n adílé báyìí, wọ́n á ti dáná lé, wọ́n á ti pariwo léra wọn lórí. I'm just fed up, I don't know what to do. Honestly.
Bọ̀ ṣé ìyàwó kejì yẹn náà, ṣé yẹn náà ní wàhálà ni? Ṣé ní jọ̀gbọ̀n yẹn náà ni?
Tóbìnrin kan wá tí ò ní wàhálà. Tóbìnrin kan wá tí ò ní wàhálà ni. Wọ́n mọ̀ ń gbọ́ obìnrin náà ṣàjẹ́ fún ìjòbí òde ni wọ́n ò fẹ́ gbà fúnra wọn ni.
Anyway, oh, no choice, you learn to live with it. Àbí kí ló wá fẹ́ ṣe? Àmọ́ tá a bá bẹ̀rẹ̀ lọ rúbọ̀ náà, ìṣẹ́jú mélòó náà mò ń lò nìyí. You're always at work now.
Even at that, ṣé ló máa dùn pé mo jáde, àwọn tí mo fi sílẹ̀ nílé, knowing fully well pé wọ́n lè ṣe at any time. Inú mi lè wà lóbi tí mo wà. That's not possible.
Kò tí mi dẹ́ sọ nígbà yẹn tó ń fi mú obìnrin wá fún ẹ nìyẹn. Because nǹkan báyìí kò lè easy now. Ọmọ ike ara ẹ̀ bá lè fẹ́ kó pẹ̀lú obìnrin méjì.
Oh, ah, seriously.
Anyway,
Blessing ló ṣàyẹ̀ mi báyìí.
Blessing ló ṣàyẹ̀
mi. Fúnra mi plan láti fẹ́ àwọn méjì. But wọ́n náà mọ̀ ní Blessing ṣe máa ń ṣe láti lè náà. Wọ́n ló fà láti introduce ìkejì wa.
At this junction, ṣé kò fẹ́ ní best advice? Ó máa pa àwọn méjèèjì wá bá wọn sọ̀rọ̀ ni. Ṣé bí you are the head of the family, àbí fẹ́ máa ṣe bí ẹrú nílé ẹ̀ ni? Wọ́n pè wọ́n wá bá wọn sọ̀rọ̀ ni.
Tó bá dàbí pé wọ́n bá wọn sọ̀rọ̀ gbọ́, then you go for the best option. Peace of mind.
Bọ̀dé, kí ló tó ń sọ̀rọ̀ báyìí náà? Gbogbo ọ̀rọ̀ tí mo sọ kalẹ̀ sí, báwo ni peace of mind ṣe jáde bẹ́ẹ̀? Talking about peace of mind, peace of mind àbí náà ọ̀gá sọ báyìí.
Ọ̀rẹ́, àdúrà tí màá fún ẹ ni pé ìwọ náà kì í ṣọmọ kékeré mọ́. Tó bá kó wájú sí ẹ, kò ta.
Yeah.
Tó bá kẹ̀yìn sí ẹ, kò ta. Tó bá kú ọ nìkan, kò tẹ́rọ ara ẹ̀ pa.
That's the best. Òun ṣe ọmọ kékeré o. Ah, because I don't understand.
Bá jùlọ kàyé ẹni lọ o, ẹ̀gbọ́n kí la máa ṣe sí náà o.
Kí ló dé? Ẹ wò, ẹ wò, ẹ má kì mí, ẹ má kì mí, ẹ má kì mí, nítorí àdéhùn èmi àti yín kọ́ lélẹ̀. Ẹ dúró, kí ló dé tí Sùlẹ̀ tó ń ṣe bí wèrè báyẹn?
Kí ló ṣe?
Kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ̀ ti ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́ rárá ni? Ọ̀tọ̀ ní nǹkan tá a rán, ọ̀tọ̀ ní nǹkan tó ń ṣe. Ṣíṣe ló ń da gbogbo lérú, tó ń bá ìyàwó jà, tó ń bọ́kọ jà, tó ń fa wàhálà kiri inú ilé. Ṣé nǹkan tá a ní kó wá ṣe nìyẹn? A ní kó wá pẹ̀tù sínú ilé ni, kó wá pẹ̀rọ̀ sínú ilé, àti ìyàwó àtọkọ ló ń bájà, ó kàn ṣe rádaràdá nínú ilé ni. Wàhálà tiẹ̀ kó ti pọ̀ ju ìyàwó tó bá nínú ilé lọ. Wàhálà sílẹ̀ pọ̀ jù.
Kí lè wá fẹ́ kí?
Àwọn lè mi lò mọ́ mi mọ́ bí ẹ máa pè bí ẹ máa bá sọ̀rọ̀ ni wàhálà ẹ̀ ti pọ̀ jù.
My people, I know say e don tey wey una don see me, and I know you guys have missed me so much. Make una no worry, I don bring another one come. Okay, you miss my dance. Hey! This time around, na ogbonge one I bring go. Ẹ má worry. Eh, mo ti padà dé, back and better. Be like Sammy. Okay, guys, so just give me 2 minutes. I'll be right back. I want to go bring something. And when I come back, I have one big chekele good news for you. Just give me 2 minutes. I'll be back.
Wàhálà ń bọ̀ o, kò ní pẹ́ dé, kí ẹ tì mí o, ẹ máa bá a bọ̀ o.
Mo ríra mi. Kí ni wọ́n mọ̀ ń pè láìfù? Ó dáa kó kọ́kọ́ júbà fáwọn tí ń bẹ́ẹ̀ náà. Good day, panel of judges, accurate timekeepers, co-debaters, and my fellow audience. How are you? How is the family? Bóò ní sákọ́lọ́mìkì òbí sọ́ọ̀bù ní ju o. Sẹ́yìn dání sí, ẹni tẹ̀mí sẹ́yìn dání mi á. Ẹni tẹ̀mí sẹ́yìn sẹ́yìn mi á. Ẹ ṣe rí kí ìyáálé mi tó dé, I'm gonna give you a very nice dance, I'm coming. Torí kò ní dá kí n dé ọ̀dọ̀ yín kí n mọ́ jù bá. Ladies and gentlemen, President General among the nation, I salute you, President General among the nation. Ah. President General among the nation. I greet you all, President General among the nation.
Kí ni gbogbo eléyìí? Wetin you dey do for here?
Ah ah, wetin I dey do before?
Why you go touch my phone?
I dey greet people, dem greet as I pass, dem call my name, I reach them, mo ní ah, ẹ rí mi ni. Láì sàfẹ́ rí mi ni, ah, I salute you, ó tán, I greet them all of them.
Wọ́n lọ gbọ́ nǹkan tó ń sọ, ibo ló tẹ̀ ti rí local champion ni?
Èmi ló kù champion. Èmi ló kù champion.
Gosh.
Ó lè mọ̀ fèbó kó mi lómi ọbẹ̀ lọ. Ah, Whisky, wo tó bá ń sọ̀rọ̀ sáwọn èèyàn tó bá rò pé tí máa ń gbó tí máa ń back. Wo ajáwọ̀ kájáwọ̀ mojú olówó ẹ̀, àwa bring the dog. Àwa tí wọ́n bá rò pé.
Shut up your mouth, ìwọ àti ta ló wà ní set?
Ah. Ah, ṣé oní tó bá pọ̀ ní value ni, ká ló wà useful, ká ló ní point, ká ní money, ká ló ní point, ká ló ní point, ẹ ọkọ wọn ò ní gbé mi ní ẹ, but torí pé wà 100% useless, ọ̀ ní wọ́n.
Láyé láyé ẹ̀, owó mi títí láyé láyé ẹ̀ tí bá drop anything, kò bá jẹ́ phone, kò bá jẹ́ anything, má ever lọ síbẹ̀. Tó o bá fẹ́ kí bàbá ńlá bàbá ẹ̀.
Kábí láyé ẹ̀, sọ́ni jẹ́ kí wọ́n sọ kíní kan fún ẹ, sọ́ni nínú ilé yìí, as the official beneficiary of the husbandry of this house, ó ti yẹ anything tó bá mú dání, mo fẹ́ ní mindset pé my husbandry gave you, so mo ní right.
Husband.
Ó ti yẹ ó ní six, tó bá ní six ní ọkọ
Lẹ́nu sọ̀jọ̀ ó ní ìkẹ́rọ̀gbìn tó máa tò sójú.
Wọ́n ní ọ̀lẹ́ lọ kí ẹ lọ wẹ̀.
Ó ti yẹ. Ẹ gbà mí o! Ọ̀gá rẹ̀! Ó ti parí o! Ó ti parí o! Ó ti parí o! Ó ti parí o!
Ẹ mà gbà mí kẹ́. Irú pálapàla wo lélẹ̀ báyìí torí Ọlọ́run? Ọlọ́run máa ṣàánú mi, Ọlọ́run máa ṣàánú mi kẹ́. Àbí irú àwọn ìyàwó wèrè wo lélẹ̀? Ẹ mà gbà mí kẹ́ torí Ọlọ́run. Kí ló ń ṣe àwọn ọmọ ìtọ́ ṣe rádaràda lórí social media?
Ìyí máa fún lọ́rùn kó máa pa báyìí ìyá ayé mi àti mummy.
Kí ló ń ṣe àwọn ọmọ ìbáyìí torí Ọlọ́run?
Ayé mi iṣẹ́ máa fúnra wọn lọ́rùn pa ni. Hey, hey.
Ètò dúró náà tó bá ti fẹ́ bára wọn jà, ṣé dandan ni kó gbéra wọn síta gbangba báyìí ni?
Ayé mi. Ẹ wo comment rubbish wife, they will kill their husband one day. Mummy, ah, ẹ̀gbọ́n mi mo kàn pítì. Ah, àyẹn lẹ́ni tó lágbájá. Mummy, ah. Ah.
Sọjí, Sọjí, Sọjí.
Mo ti ní kò yé máa pè mí Sọjí mọ́. Maxwell lórúkọ mi. Call me Maxwell.
Pẹ̀lẹ́, ok, má Sọjí mọ́.
Nonsense. Màmá bó ṣì kiri bí ẹran aṣẹ́wó. Mi ò ní interest nínú.
Ah. Àbó rí ìyàwó ọ̀gá méjèèjì bó ṣe lè wọ́n ṣe lè yàrá àwọn eléyìí kọ́ ló má jẹ́ kó para wọn sọ́gà lọ́rùn.
Ibì kan ni ó padà wá já sí.
Má bàa fò mí jẹ́.
Ọ̀rọ̀ tó bá làákàyè ẹni lọ.
Bó ṣe ń yẹ
Ibo ló ti rélè?
Ṣé wàá sọ jí ìsàkóso?
Ibo ló ti rélè? Ibo ló ti rélè?
Ibo ni mi ní sí.
Ilẹ̀kẹ̀ máa já sílé máa já
Irọ́. God, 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 God.
Já sí.
Ṣé ìyàwó ọ̀gá? Yé, yé, wọ́n máa para wọn.
Sójú làákàyè.
Ìyàwó ọ̀gá.
Wọ́n tó kì í sọ̀rọ̀ kan ṣe á.
Ìyàwó ọ̀gá.
Ìyàwó mi.
Má jẹ́ ká mẹ̀bọ́ dùn.
Ilé ìpọ̀ dúró dúró náà. Ṣé kò sí bó ṣe lè bá mi ṣe clip kìíní kò sẹ́lẹ̀ sí mi?
Ìwọ lè lọ sí page wọn kó lọ bí. Àbí ó ti sọjí.
Má padà sẹ́nu iṣẹ́ ẹ̀kọ́ ẹ̀kọ́ gà bẹ́ẹ̀.
Tó bá mi ṣe.
Ẹ dúró náà, gbà ó náà lẹ́yìn náà máa ṣe irú kìíní tó ṣe yẹn. Mo mọ̀ pé ìyàwó ọ̀gá ní kìíní tá à ń sọ yìí. Gbogbo ẹ̀ mọ̀ rí. Àbí eléyìí tí mo gbádùn jù ní tó ṣe báyìí. Wọ́n fẹ́ lẹ́. Wọ́n fẹ́. Wọ́n mọ̀ ní òmù kan láàṣọ kínní ni mo sọ.
Yéè! Ó ti nà ó, yé! Ah! Ṣọ́kùnrin kọ̀dẹ̀ ló gbá àwọn ilé ìsílẹ̀ wa. Ah! Ah! Ó mà ti yí mọ́lẹ̀.
Ìlẹ̀kẹ̀ máa já sílé máa já sóde.
Orí live.
Ibì kan ni ó padà já
Yéè!
Ọ̀rọ̀ tó bá lè jù ní lọ sójú làákàyè lọ o.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kí ni gbogbo rádaràda pàlàpàlà tí mò ń gbọ́ pẹ̀lú tó ń wọ̀ yìí? Kí ló sọnù lọ́wọ́ yín tẹ̀ ń wá kiri? Kí ló ṣe yín? Ta ló kó bá yín? Ta ló bà tí yín jẹ́? Kí ló dé tẹ̀ fàbúrò mi lọ́kàn balẹ̀? Ṣé fẹ́ pa fún mi ni? No, ṣé fẹ́ pa fún mi ni?
Ṣé ìwọ ẹ wò má, èmi ìṣèyàn kan tó ní wàhálà yìí náà sì mọ̀ pé wọn ní wàhálà, àmọ́ sẹ́rí ìyáálé mi olójú wòǹkò wòǹkò yìí, ìyáálé mi tó fẹ́ kú lẹ́ni tèmi tọ̀ láì sẹ́rí ìyáálé mi òun ló ń tọwọ́ bọ̀ mí lẹ́nu, èmi sì rí mi ò lépo lójú bóyá tọwọ́ bọ̀ mí lẹ́nu màá gé jẹ kí nǹkan bá wọ ẹnu tèmi yìí mo máa kàn jẹ.
Ta ló fẹ́ gé jẹ? Ta ló fẹ́ gé jẹ? Wọ́n sì lẹ́ mo máa ń sọ fún ẹ o, èmi àti ẹ ò sí ní sàwáwò kan náà, kò dẹ́ ń ṣẹ̀bi ẹ o, òjò tó rọ̀ ló kẹ́yẹ lépọ̀ máa dì.
Ṣe bẹ́ẹ̀ rí àlọ́ ò gbádùn àyẹ̀wò ò gbádùn ò gbádùn òfin kọ́kọ́ gbádùn wà á dẹ́ gbádùn mi, wà á gbádùn mi bẹ́ẹ̀ mo ṣe ń gbádùn sìgá nínú ilé yìí, yóò gbóná mú ẹni, yóò gbóná mú ẹnu ọkọ̀ wẹ́fì ni.
Níwájú àǹtí mi náà.
Ah, wò ní sọ̀rọ̀, ní sọ̀rọ̀.
Ìwọ gbọ́dọ̀ ò gbádùn. Come, I don dey tell you, I go beat you for this house. So the person wey put you for house, he go tell me thank you.
Àǹtí sẹ̀bẹ̀ rí ọba díẹ̀ bàbá dára bàbá dáre ṣẹ̀bọ̀ rí òrí bẹ̀bẹ̀bẹ̀bẹ̀ wèrè tó gbẹ́nulé. I wish wa ah no worry.
Oríṣiríṣi ṣẹ́yìn ọmọ ìṣẹ̀dẹ̀ lóbi ńlẹ́ ṣá, kí ló dé tẹ ṣe bàjẹ́ òṣì báyìí? Ẹ já wèrè níwájú mi sọ mi tí ẹ̀já mọ́ nǹkan kan níwájú yín, àbí ṣe ni mo dàbí igbá àkólẹ̀, mo wà níwájú yín, mo jókòó, ẹ̀dẹ̀ tún lórí láyà láti máa hó lé mi lórí.
Ṣe gbádùn ṣá.
Ẹ wo àǹtí, ẹ má bá mi sọ yẹn gan, ẹ ń kọ́ lẹ fà ni.
Alógo fẹnu wọn ra sáǹtì náà ló bá sọ̀rọ̀ báyìí. Àǹtí sẹ́yìn náà ló wọlé bí pépà báyìí. Ẹ̀yin ló wọ́ bí abúnikẹ́ báyìí.
Mo rí bí wọ́n ṣe ń pọ́n mi lé, mo rí bó ṣe ń yẹ́ mi sí, mo rí bó ṣe ń gbé mi gẹ̀gẹ̀ látìgbà tí mo ti dé. Irú ròǹbòrò ṣé nǹkan kan náà kọ́ lẹ́yìn méjèèjì? Jọ ṣé wọ́n fún rẹ̀ gan ṣó pọ́n mi lé ni? Ṣe bó ní ta bẹ́ẹ̀ sọ? Ṣe bá sọ yí pé kó wá pẹ̀rọ̀ sínú ilé yìí, gbogbo nǹkan tó ń gbóná nínú ilé kó wá bá a bomi tútù sí tí gbogbo ẹ̀ tó máa tutù mínímíní. Ìwọ náà wá dé, ẹ wá bẹ̀rẹ̀ sí í ṣorí burúkú, ẹ̀ ń ṣe rádaràda nínú ilé.
Tírélà ló gbà àárín yìí kọjá, kí ló kàn mí?
Ó ní ọ̀rọ̀ gidi lẹ́nu. Ah, Blessing, you no get good matter for mouth. Blessing.
Ẹgbẹ́ lọ ṣiṣẹ́ ọjà rẹ̀. Mo rò pé kò fẹ́ da fáwọn mọ̀lẹ́bí yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣáyé yín fẹ́ bàjẹ́, ẹ̀ ń ṣe eré ni. Kí ló fọ orí burúkú yìí? Ẹ jọ, ṣé mo wà nínú àwọn alárìífín yín ni? Ṣé mo ti jẹ́ ní àrífín lójú yín ni? Mo wà lórí ìjókòó, ẹ̀dẹ̀ ń gbọ́ tọ́lẹ̀ mi lórí. Mo rò pé ayé yín fẹ́ bàjẹ́ ṣá. Ẹ wá, ẹ jẹ́ kó rí yín pé o. Ẹ jẹ́ kí ó rí yín pé gidi gan ni o. Èyí táyà fi ń bá ọmọ ẹ̀ ṣeré, òun ló máa fi ń gé jẹ́ o. Gbogbo bí mo ṣe ń wá bíbà yìí tí mo máa ń bá yín ṣeré, tẹ́ ẹ̀ bá mú òwò bá ara yín, máa yíjú padà sí yín, máa bù yín jẹ. Ẹ wo àbúrò mi, nǹkan kò gbọdọ̀ ṣe. Kí ni mo pè é? Nǹkan kò gbọdọ̀ ṣe. Kẹ lọ ti ọwọ́ ọmọ yín baṣọ, kẹ jẹ́ kó rí yín pé. Ṣé rí gbogbo orí burúkú tẹ̀ ń ṣe, gbogbo rádaràda tẹ̀ ń ṣe, tẹ̀ ń ṣe bí wèrè yìí, tẹ́ ẹ̀ bá ṣọ́ra, ṣe tẹ́ ẹ̀ bá ṣọ́ra, fúnra mi báyìí mo máa fi kó gbogbo ẹrù yín dànù kúrò nílé tẹ́ ẹ̀ bá jẹ́ kó rí yín pé èèyàn mọ̀ràn kírun. Ẹ kó sì kúrò wájú mi jàre.
Ẹ má bínú ma.
Ẹ lọ bá àwọn mọ̀lẹ́bí.
Ilé aláyọ̀ kì í rogun, ibi ìtura bá wà láyọ̀.
Ó ń jáde lọ lónìí ó Elédùmarè láti lọ ṣiṣẹ́ òòjọ́ mi. Ọlọ́ndà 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 kò sáàmọ̀ mi o.
Mo kọ́ lọ́sọ̀ kọ́ lọ́n dá yín lápá ni. Èwo náà lọ́n dá ọlọ́n dá tẹ̀ ń sọ. Ẹ jọ, ṣé ẹ lè kọrin sínú àbí kẹgbẹ́nu dákẹ́? Àwọn èyí ti pọ̀ tí wọ́n kọrin orin is for yourself. Kò sẹ́ni tó pè yín lélẹ́rẹ́ níbà ẹgbẹ́nu dákẹ́. Àwọn ti pọ̀ jù.
Oru náà kọ́ lọ́wọ́n dé mi lápá rò.
Ìgbàgbọ́ ọkọ ọlọ́n dá ọlọ́n dá bóyá kó dá yín lọ́rùn àbí kó dá yín lẹ́sẹ̀ bí ó ọlọ́n dá tẹ̀
Ọlọ́wọ́n dá wọn tó ní ọ lápá o. Ọlọ́wọ́n dá wọn tó ní ọ lápá.
Ọlọ́run dá òun tó ní ẹ lápá.
Ọlọ́wọ́n dá wọn tó ní ọ lọ́rùn.
Àbó ṣé lọ́dún bá mi sọ bẹ́ẹ̀?
Kò sí wàhálà, kò sí wàhálà. Kí ló dé tẹ̀ ń bá mi sọ ni wọ́n máa sọ fàgbàlagbà wèrè.
À ó ju mi lọ ni.
Àwèrè kàlẹ́ndà ọjọ́ orí mi ń bẹ lọ́wọ́ ẹ̀.
Wèé ṣé torí mẹ́kọ̀ọ́ tó ṣe báyìí wọ́n máa ju èmi lọ, ó máa ju èmi lọ.
Àbí wèrè lè ní olè.
Àgbà kí ló dà tó okòrò fún ìjọba yìí? Àgbà ọtí wọ́n ló dà.
Ẹ jẹ́ àfogun ìṣubú, ẹ jẹ́ àgbàdua ní orúkọ Jésù.
Àmín.
Bàbá bá wa wa ọkọ̀ yìí, yóò gúnlẹ̀ láyọ̀ àtàláfíà.
Àmín Jésù. Àmín.
Bàbá dírẹ́fà ilé lọ́wọ́, bàbá gba ọpẹ́.
Olúwa, mo gba dráìvà yìí lọ́wọ́ wọn, mo gba dráìvà yìí lọ́wọ́ ẹ̀ o.
Bàbá bá wa ọkọ̀ rẹ̀. Bàbá má jẹ́ ọkọ̀ rí sígbó.
Àmín.
Ẹ rí gbogbo erí tí ń sàmì pátápátá, Ọlọ́run dá wọn lóhùn.
Àmín.
Gbogbo ibi tí bàtà ti ń ta wọn lẹ́sẹ̀ bòróró túra sí.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ń lanu tẹ́ ń sàmì ni ẹ̀ ní jáàmù.
Àmín o.
Ilé ẹ̀ lárí gèlè ẹ̀ lárí ẹ̀ lọ pàdé ẹ̀ mọ́ṣúárì kò ní jẹ́ ti yín.
Àmín o.
Ìwèrè kan tí ọ̀sà mi kọ́ yọ bọ́ dànù.
Bàbá ayọ̀bọ, bàbá ayọ̀bọ,
Ọlọ́run bá yọ kó sẹ́nu táyà ọkọ̀. Kí táyà ọkọ̀ yọ bá mi tẹ̀ mọ́lẹ̀.
bàbá ayọ̀bọ.
Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀. Jésù Kristi Olúwa wa, àṣẹ tẹ̀dùmarè, àṣẹ tẹ̀dùmarè.
Òfin Jésù parí èpè bá orí kó yẹ ti dàrú.
Eré ẹ bàjẹ́, eré ẹ bàjẹ́.
Orí ẹ̀ ò pé wà táwọn ọmọ ṣọ́ọ̀ṣì ẹ̀ tẹ́ kóra ẹ̀ jọ. Orí ẹ̀ ò pé ṣé àdúrà ló ń gbà yìí?
Eré ẹ èpè ní ọdẹ nígbà tó lè gbàdọ̀ sọ́díà.
Bloody fool.
Wọ́n sọ ti ń fún mi pa.
Mọ́tò yìí náà ti gùn jù kọjá kó má kẹ̀rọ kò bí abẹ́ sọ́lọ sọ́lọ.
Sọ́ọ̀tì
Ṣé kí n jábọ́lẹ̀ ní mọ́tò báyìí? Ṣé mo jókòó báyìí sí?
sọ́ọ́sẹ́gbẹ̀ ògiri tí ń fún mi pa ojú.
Àrà sọ ní bó àṣírí rè ṣe bọ́ba kò sóni. Ṣé ìwé ni kí n sọ lọ? Ṣé mo jókòó ni kí n sọ kí n sọ kí n sọ kí n sọ síbo?
Kì í ṣe pé kò sẹ́ sọ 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 sọmọ sọmọ òní jẹ́ kan.
Sọmọ sọmọ méje. Ṣé kí n sọ́mọ?
Sọmọ ilẹ̀ méje ni olòṣì sọ́ọ́sọ́hún.
Ó kì í sún. Ó yẹ kó ń kó ní kó dúró kí Ọ̀gbọ́n yìí ń lò jáde kó tì mí bọ́ọ̀lẹ̀ kí n sọ́ sọ́. Ṣé mo jókòó dáadáa báyìí?
Ẹ ṣé ó yẹ kí wọ́n jókòó dáadáa? Ṣé ìwọ lọ lọkọ ni? Ó jókòó dáadáa. Báwo ti ń jà o?
Àgbàlagbà lẹ bí ìdẹ̀lẹ̀ ní sùúrù fúnra yín.
Bí ọ̀gá ìjà wọn bọ̀ gan.
Wọ́n bàbá dé bus stop n tó jẹ́ àmà ayé ni.
Ẹ fi wọ́n lẹ̀ ẹgbẹ́ kan já bàbá jájà rí.
Ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀ fún mi, ẹ filẹ̀ fún mi. Ṣé mo jókòó?
Tí bá wọn sọ wọn kúkú gbọ́ ni.
Ó ń bá wọn wò sọ. Báwo ló ń bá sọ̀rọ̀?
Ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ gbàdúrà tó wà ní.
Àdúrà ló ń gbà.
Gbàdúrà náà lè tún fi sọ̀rọ̀.
Kò ní yí ọ fún tọ̀sán ìwọ kọ́tọ́ dàbí jẹ́ ìjà sọ̀rọ̀. Kí ló pa ọlẹ́kún? Kí ló pa ọlẹ́kún? Òfẹ́ gba fáwọn tó ní ọ ni. Òfẹ́ ra gbà fún ọ ni. Bí mo ti wọlé náà ni wọ́n ti yàn án lé mi. Ṣé èmi àti ẹmọra tẹ́lẹ̀?
Ìwọ náà yàn lé mi.
Ìwọ náà lẹ́yìn lé mi.
Tó bẹ ike náà, ó ní everybody lára.
Ẹ farabalẹ̀ ṣe bóyá ní pẹ́ débi tá à ń lọ.
Mò ń bọ̀, àwọn tó jókòó yìí náà, wọ́n ṣe ní wọn lára nìyẹn. Ká ní pé wọ́n ń ṣe ọ̀tọ̀ ní respect, wọ́n rò pa agbára gbàgbọ́ nínú yín respect ẹ̀. Bẹ́ẹ̀ ló yẹ sọ pé ẹ̀sán ẹ̀sán ẹ̀sán, òtútù ní kẹ́mi náà sọ báyìí, ṣó fẹ́ dàgbà gbogbo àyè ni?
Ṣé torí pé mo gbé fún mi pa báyìí lẹ fún mi pa?
Ẹ̀sán ń lọ.
Èmi ò ní fún ìpà torí mo ní irú yín lé. Wèrè yìí ni mo fẹ́ fún pa. Wèrè yìí ni mo fẹ́ fún pa.
Ẹ̀fẹ́ kẹ́mi jù kúkú bọ́lẹ̀.
Àbí?
Báwa méjèèjì ló bọ́lẹ̀ àbẹ́ orí
Ojú ìgbò àbí pélé yọ̀ ọ́ dá bọ́lẹ̀. Pélé yọ̀ ọ́ dá ṣé kò
Ó jẹ́ àwọn ọmọ ìbàdá sọ̀rọ̀. Ó jẹ́ àwọn ìbàdá oníkọ́ bọ́lẹ̀. Ṣé tí ìbá jẹ́ bàbá ẹ̀ lé wa ní kí n bọ́lẹ̀? Ṣé kí n máa fẹ́ sẹ́yìn lọ ni?
Ó lè bí ọmọ yóò jẹ. Ó lè bí.
Tó jù mí lọ ni.
Tó bàbá ọjọ́ tó Kí ni jù ọ̀lọ́?
jù mí lọ ni.
Kí ni jù ọ̀lọ́?
Ilé flat náà kọ́ yìí. Ṣé àwọn ilé ò kí ń pọ̀ kí ń gbálẹ̀ ni àbí kí ló dé tí gbogbo iwájú lérí headquarter àwọn PSP? Ṣé ọ̀ kí ń gbálẹ̀ lè ní? That's a story for another day. Oríṣi oríṣi I get it.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sà.
How are you?
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Báwo ni kọ́?
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
You are looking very good.
Ọlọ́run wa, àwọn tọ́jú Àwọn tọ́jú mi bẹ́ẹ̀.
You are looking very good. Ntí mo jẹ́ kí n like ẹ̀ ni pé you always dress very well. You always.
Jásọ́fẹ́ jásọ́fẹ́. Jásọ́fẹ́ tí n bá ti dé gáràjì yín kí n béèrè ẹ, èmi ní màá gbé ọ, ọ̀gá ìláyé. Jásọ́fẹ́ jásọ́fẹ́.
Kí ló yà ẹ́ lẹ́nu?
Kò ní yí ọ ni.
Kò ní yí àwọn
Ẹ jẹ́ bẹ́ẹ̀ jà ẹ lé sóde. Ẹ ìwọ ṣe sùúrù, wọ́n ṣe sùúrù.
Let me deal with him.
Ẹ ṣe
Ṣé bí mo ṣe fi wèrè lè sometimes ago? Kí
Ṣé bẹ́ẹ̀ mi náà ṣe fi ẹ lẹ̀ ní? Kí ló dé tó ń lé mi bọ̀ tó ẹ pé ibìkan náà lèmi àti ẹjọ́ mọ̀?
Mò ń lé ẹ bọ̀. Ṣé ìwọ lè mọ èèyàn rí láyé ẹ tó máa fi jáde láyé tó lè máa gbèrú lé? Ṣé ó lè mọ èèyàn rí bẹ́ẹ̀?
Ẹ wo bàbá wo ẹ̀yin ọlọ́gbà bí gate sílẹ̀kùn fún mi mo fẹ́ wọlé.
Wọ́n bẹ̀rẹ̀ gbígbọ́.
Àwọn ọjà ọ̀sùn lè ẹ padà àjọ. Àbí wọ́n ń jì ọ́ ni.
Wọ́n lè padà wá.
Kò ní yí ọ́ ni.
Kò ní àbójú ẹ̀ jí.
Ẹ̀yin ìyàwó ẹni tó nílé ńlẹ̀ mi ń béèrè.
Bọ́mọdé ń gẹ́gẹ́ ní gbọ́ àwọn àgbà ló mọ bẹ́ẹ̀ ń wọ́n sẹ́. Bọ́mọdé ń gẹ́gẹ́ ní gbọ́ àwọn àgbà ló mọ bẹ́ẹ̀ wọ́n sí.
Wo ọba dára, gbogbo ayé àti ọ̀run ọmọ yìí mo fi sí. Mi ìwà kọ́ ní ẹ̀kọ́ ìwé nìkan, mo kọ́ ní ẹ̀kọ́ ilé, mo kọ́ ní ẹ̀kọ́ ìta.
Ọ̀hìn lára rẹ̀.
Ló fi débi.
Bẹ́ẹ̀ni.
Now look at me in the face because I know you are a responsible girl. Kí ló tó ń bá madam jà? Àwọn mọ́mì ìyàkóyó tí wọ́n fẹ́ lé ẹ, kí ló tó ń bá wọn jà?
Ẹ wo daddy, ẹ má dá wọn lóhùn. Mi ò lè jẹ́ kí ọ̀pọ̀lọ́ kan ṣẹ́gìrì sí mi lára.
O ní point, má bọ̀ kọlọ̀ jà.
Àbíkẹ́.
Ilé.
Bàbá mi, bàbá mi, túbílẹ̀ bàbá mi, ó bọ̀ túbílẹ̀ bàbá mi. Ẹ mọ̀ sí omi náà, thank you.
Thank you.
General GP. Ẹ mọ̀ sí omi o. Ìyá yín ti ṣe bẹ́ẹ̀ o.
Ẹ ti ti.
Ẹ ti wẹ̀.
A ti wẹ̀ láàárọ̀.
Èmi ìyá yín sì ti jẹun. Mo ti ti omi. Mo ti bá bàbá yín. Ó ti yé yín. Sí balùwẹ̀. Nǹkan tẹ bá gbọ́ 1 2 3 4 5 6.
Ẹ gbà mí, ẹ gbà mí o, ẹ gbà mí o, alájà mi jẹ́ o.
Madam, ẹ̀dùn ó dẹ̀ pé iná tẹ̀dá lẹ̀ fún gúnugún nìyẹn o.
Ó ti dùn. Gbogbo nǹkan ni wọ́n máa fi ń ṣe wùdùwùdù.
Ẹnìkan ni ó jẹ́.
Eré mi yẹn kò. Eré mi ń tà sí.
Ẹni borí rẹ̀ ṣe rẹ kó yẹn, ó ń gbọ́ bọ́. Má gbélé, má gbélé sáré.
Daddy Naira Marley, ní èjì yín, kí ni igbó fẹ́ ṣe fún yín?
Àmọ́ yẹn tí gbóǹdà lára mi. Ó rí bí mo ti rí mi.
Tí wọ́n bá wọrú èjì mi tó lè rí báyìí tí ìbá yìí pé yẹn ń fa gbó sí. Tí n bá mú gbé ní tẹ́sẹ̀, tí n bá mú gbé ní kúnlé, tí n bá mú gbé ní kúngbà. Sẹmọdúnládé, mo lè lọ́dúnládé ẹ̀ o, ògá tárí jáun rárá.
Ó láàrọ̀ bọ̀ fílẹ̀.
Yeah. Ariwo la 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 la. Bíná bá jólókò. Mọ̀jálẹ̀ adélé mi, adélé sọ o. Ilé aláyọ̀ kì í rogun. Ibi ìtura bá wà láyọ̀ ń gbé, láyọ̀ ń gbé, láyọ̀ ń gbé. Ẹ̀rí ẹ̀rí bọ́dọ̀gùn, ẹ ò rí, ẹ ò rí bọ́dọ̀gùn ẹ̀. Bọ́mọdé ń gẹ́gẹ́ ní gbọ́, àwọn àgbà ló mọ bẹ́ẹ̀ ń wọ́sẹ̀. Bọ́mọdé ń gẹ́gẹ́ ní gbọ́, àwọn àgbà ló mọ bí wọ́n sí. Ọ̀rọ̀ yìí lẹ̀ o, ọ̀rọ̀ yìí lẹ̀ o,